Reason táwọn àáfàá ńláńlá yẹn ò fi fẹ́ wá nìyẹn, wọ́n pé táwọn bá wá, tá a bá lọ fi ẹran wọn yílẹ̀ lásán, àwọn èèyàn máa máa pín káàkiri íńtánẹ́ẹ̀tì ni. Ẹ̀yin èèyàn wa, irọ́ lásán ní Islam, ó ti cast o. Ẹ̀sìn àwọn ẹni òfò ni o. Àkànbí, ẹ sáré ṣe wáàsí fún wa ìṣẹ́jú kan sí méjì.
Ewu.
Anẹkùnlá.
Ewu egunjọbí.
Kò ní bàjẹ́. Mo kí anybody, mo kẹ́yìn tẹ́ wò wá, mo dẹ̀ kẹ́yìn tẹ́ bá wa power tap náà. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wá ti ń rówó tó fi ra data, àbùdí tolókun, àbùdí tọlọ́sà, àìrí ojú ọgbẹ́ àní lára omi. Gbogbo ibi tá a bá ti ń rówó, Elédùmarè máa bá wa pèsè sí.
Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ẹ tètè pé ẹ̀yin èèyàn, ẹ tètè pé àwọn èèyàn yín tẹ́ jẹ́ mùsùlùmí bá ti fẹ́ kírun kan wá gbogbo àwọn ìrun táwọn mùsùlùmí máa ń kí lédè Yorùbá.
Ẹ̀yà àpètò.
Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ tètè pé àwọn tó bóyá jẹ́ neighbor yín pé kán máa bọ̀ báyìí, àti fẹ́ kírun báyìí o, kán lè rí ìrun tó ń kí o. A ní pẹ́ náà torí àyà wa kéékèèké la máa kà. So ẹ ṣé.
So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, every Friday bá ṣe máa ń kí nìyẹn. So à ń jí kí gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin brother and sister wa, ìkan tí àwọn àfáà ń ké fún yín tó fi ń gbowó lọ́wọ́ yín, ifù kankan má gbowó lọ́wọ́ yín, tọ́pọ̀lọpọ̀ ní nínú èròǹgbà yín pé bóyá àdúrà náà ṣe fún yín, kò ń ṣàdúrà. A ní bisimilahi fatia fún bọ̀dá lágbájá, bisimilahi kùlìsíyù fún alájà wa Kudirat. Ṣáàdúrà náà ń ṣe fún ìwọ náà, wàá múra kókó, wàá tẹ́wọ́ bí ẹni tó fẹ́ gba sàrà, a máa ṣe ámínà yá Allah. Tó bá jàdúrà ni, bó jẹ́ pè ní ẹja jọ listing kájọ gbọ́ gbogbo bí ìmáàmù àgbà wọn bá lẹ̀ sí ń pe àwọn fáàsì inú Kúránì yẹn, ẹ̀yin náà ẹ̀ lọ kọ́ kalẹ̀, ẹ lọ kà after program, bóyá nǹkan tá à ń kà bóòtọ́ ni àbí irọ́ ni. So gbogbo àwọn àfáà tẹ̀ wò yẹn tó ń pera wọn láàfáà, àìníṣẹ́ ní dà wọ́n láàmú lórí pé ẹ lọ kọ́ èdè l'Arabic náà, bí ẹni tó lọ study English language náà ni. Kọ́ wá lóun ò níṣẹ́ mọ́, òun fẹ́ máa sọ èdè Arabic yẹn. Ah, alhamdulillahi. So rubbish náà a máa sọ lẹ́nu, rọ̀dí Allahu ta'ala ali o, ànábì Rasulullah sálà. So máa ń wò wọ́n pé sáwọn pípọ̀ yóò lọ́pọlọ mi dúdú ládé yìí. So gbogbo ẹ̀yin tẹ́ àfáà ń ṣe wáàsí fún, tí ń ké kúrà fún, tẹ́ ń ṣe ámì ìkan tó ń kà fún yín, ẹ wá gbọ́. So ìmáàmù
Ó sì yá.
òkàrà àlùwàlá, ẹja kírun, ẹ wá wọ kọlà. Ẹ̀yin jàmá, sáfù o, sáfù líláì, sáfù. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, hayya alal falat, hayya alal salat, qad qamati salat, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah.
Allahu ní alájùlọ, Allahu ní alájùlọ. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ó tọ́ láti jọ́sìn àyàfi Allah.
Allahu akbar.
Mo jẹ́rìí pé Muhammadu ní òjíṣẹ́. Dájúdájú èmi ń bẹ pẹ̀lú yín. Nítorí náà, ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀. Èmi yóò ju ẹ̀rù sínú ọkàn àwọn tó ṣàìgbàgbọ́. Nítorí náà, ẹ máa gé wọn lọ́rùn kí ẹ sì máa gé gbogbo ọmọ ìka wọn. Ìyẹn rí bẹ́ẹ̀ nítorí pé wọ́n yapa ọ̀rọ̀ Allahu àti òjíṣẹ́ rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá sì yapa ọ̀rọ̀ Allahu àti òjíṣẹ́ rẹ̀, dájúdájú Allahu le níbi ìyà. Quran 2 verse 191. Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n, kí ẹ sì lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde. Ìfòòró le ju pípa lọ. Ẹ má ṣe bá wọn jagun ní mọ́sálásí Haram àfìgbà tí wọ́n bá ń bá yín jà nínú rẹ̀. Nítorí náà, tí wọ́n bá jà yín lógun, ẹ jà wọ́n lógun. Báyẹn ni ẹ̀san àwọn aláìgbàgbọ́. Quran 8 verse 67. Kò yẹ fún ànábì kan láti ní ẹrù ogun títí tí ọwọ́ rẹ̀ máa fi ba àwọn ọ̀tá rẹ̀ lórí ilẹ̀ dáadáa ní ti pípa. Ẹ̀yin ń fẹ́ ìgbádùn ayé, Allahu sì ń fẹ́ tọ̀run. Allahu sì ni alágbára, Ọlọ́gbọ́n. Quran 9 verse 14. Ẹ jà wọ́n lógun, Allahu yóò jẹ wọ́n níyà láti ọwọ́ yín, ó máa yẹpẹrẹ wọn, ó máa ràn yín lọ́wọ́ lórí wọn, ó sì máa wo ọkàn ìjọ onígbàgbọ́ òdodo sàn. Quran 58 verse 22. O ò ní rí ìjọ kan tó gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ kẹyìn kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allahu àti òjíṣẹ́ rẹ̀, kódà kí wọ́n jẹ́ àwọn bàbá wọn tàbí àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn. Àwọn wọ̀nyẹn ni Allahu ti kọ ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Allahu sì fi ẹ̀rí òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ràn wọ́n lọ́wọ́, ó sì máa mú wọn wọ inú ọgbà ìdẹ̀ra èyí tí odò ń ṣàn ní ìsàlẹ̀ rẹ̀. Quran 33 verse 61. Wọ́n di ẹni ìṣẹ́bilé níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Ẹ máa mú wọn kí ẹ sì máa pa wọ́n tààrà. Quran 5 verse 51. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn Yẹ̀wúdí àti Nọ̀sọ́rọ́, ìyẹn àwọn Júù àti Kìrìsìtẹ́nì, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò. Apá kan wọn ní ọ̀rẹ́ apá kan. Ẹnikẹ́ni tó bá mú wọn ní ọ̀rẹ́ ayò nínú yín, dájúdájú ó ti di ara wọn. Dájúdájú Allahu kò ní fi ọ̀nà mọ ìjọ alábòsí. Quran 8 verse 39. Ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu nìkan pátápátá. Nítorí náà, tí wọ́n bá jáwọ́ nínú àìgbàgbọ́, dájúdájú Allahu ní olùríran nípa ohun tí wọ́n ń ṣe níṣẹ́. Quran 14 verse 4. A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀, nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà, Allahu yóò ṣì ẹni tí ó bá fẹ́ yóò ṣì í lọ́nà. Allahu yóò sì fi ẹni tó bá fẹ́ yóò fi mọ̀nà. Allahu sì ni alágbára ọlọ́gbọ́n. Quran 15 verse 6. Wọ́n wí pé, ìwọ tí wọ́n sọ Àlìkùránì kalẹ̀ fún, dájúdájú wèrè ni ọ́. Quran 2 verse 216. A ti ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí, ohun ìkórìíra sì ni fún yín. Ó sì lè jẹ́ pé ẹ kórìíra kinní kan kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó sì tún lè jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kinní kan kí ohun náà sì jẹ́ aburú fún yín. Allahu nímọ̀, ẹ̀yin kò sì nímọ̀. Quran 5 verse 101. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe máa béèrè ìbéèrè nípa àwọn nǹkan ṣá tí a bá fi hàn yín, ó máa kó ìpalára bá yín. Tí ẹ bá sì ń béèrè nípa àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè nípa ẹ̀sìn nígbà tí à ń sọ Àlùkùránì kalẹ̀ lọ́wọ́, a máa fi hàn yín. Allahu ti ṣe àmójúkúrò nípa rẹ̀. Quran 5 verse 33. Ẹ̀san àwọn tó ń gbógun ti Allahu àti òjíṣẹ́ rẹ̀ tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n, tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébùú, tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ̀, tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú wọn. Ìyẹn ni ìyẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá sì ń bẹ fún wọn ní ọ̀run. Quran 3 verse 161. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín. Ẹnikẹ́ni tí ó bá jí ọrọ̀ ogun mú síwájú kí wọ́n tó pín, ó máa dá ohun tí ó jí mú nínú ọrọ̀ ogun náà padà ní ọjọ́ àjíǹde. Lẹ́yìn náà, a ó san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san ohun tí ó ṣe níṣẹ́ ní ẹ̀kúnrẹ́rẹ́, a ò sì ní ṣe àbòsí sí wọn. Quran 9 verse 29. Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà. Ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Quran 9 verse 5. Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronúpìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú, Allahu ní aláforíjì, aláàánú jùlọ. Quran 9 verse 111. Dájúdájú, Allahu ti ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn nítorí pé dájúdájú tí wọ́n ní ọgbà ìdẹ̀ra. Wọ́n ń jagun lójú ọ̀nà Allahu, wọ́n ń pa àwọn ọ̀tá ẹ̀sìn Allahu, wọ́n sì ń pa àwọn náà. Àdéhùn òdodo lọ́dọ̀ Allahu nínú Tọ́rà, Injil àti Kùránì. Ta sì ni ó lè mú àdéhùn rẹ̀ ṣẹ ju Allahu lọ? Nítorí náà, ẹ dunnú sí okòwò yín tí ẹ ṣe, ìyẹn sì ni èrèjẹ́ ńlá. Quran 4 verse 89. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ ààyò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí inú Islam nítorí ẹ̀sìn Allahu. Tí wọ́n bá kẹ̀yìn, tí wọ́n ní àwọn ò ṣe Ìsìláàmù mọ́, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bá wọn. Kí ẹ sì má ṣe mú ọ̀rẹ́ ààyò tàbí olùrànlọ́wọ́ kankan nínú wọn. Quran 9 verse 123. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ kí wọ́n rí ìlekoko lára yín. Ẹ máa kanra mọ́ wọn, kí ẹ sì mọ̀ pé dájúdájú Allahu wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rọ́bà ní alákàlẹ̀ àbùkù.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ìyìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san.
Sìgìdì Kábà.
Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Júù. Àmín. Quran 111. Ọwọ́ Àbílàábì méjèèjì ti ṣòfò, òun náà sì ṣòfò. Àwọn dúkìá rẹ̀ àti àwọn ohun tó ṣe níṣẹ́, ìyẹn àwọn ọmọ rẹ̀, kò sì ní rọ̀ lọ́rọ̀ níbi ìyà. Ó sì máa wọ inú iná eléjòfòfò àti ìyàwó rẹ̀ aláàárù igi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn ó máa wọná.
Láìsí Boko Haram.
Igba ọ̀pẹ pọ̀npọ̀nrán máa wà ní ọrùn rẹ̀. Quran 85, Suratul Al-Buruj. Allahu ń fi sánmọ̀ tí àwọn ibùsọ̀ oòrùn àti òṣùpá àti àwọn ìràwọ̀ wà nínú rẹ̀ búra. Ó tún fi ọjọ́ tí wọ́n ṣe ní àdéhùn, ìyẹn ọjọ́ àjíǹde, búra. Ó tún fi olùjẹ́rìí àti ohun tó jẹ́rìí sí búra. A ṣẹ́bi lé àwọn tó gbẹ́ kòtò iná. Ìyẹn ni ìyẹn iná tí wọ́n ń fi igi kò. Rántí nígbà tí wọ́n jókòó sí ìtòsí rẹ, wọ́n sì ń wo ohun tí wọ́n ń ṣe fún àwọn onígbàgbọ́ òdodo. Wọn kò rí àléébù kan, wọn kò sì kórìíra kinní kan lára wọn bí kò ṣe pé wọ́n ní ìgbàgbọ́ òdodo nínú Allahu alágbára ẹlẹ́yìn. Ẹni tí ó ní ìjọba àwọn sánmọ̀ àti ilẹ̀, Allahu sì ni ẹlẹ́rìí lórí gbogbo nǹkan. Dájúdájú, àwọn tó fi ìnira kan àwọn onígbàgbọ́ òdodo lọ́kùnrin àti àwọn onígbàgbọ́ òdodo lóbìnrin, lẹ́yìn náà tí wọn kò ronúpìwàdà, ìyà iná Jahannama ń bẹ fún wọn, ìyà iná tó ń jó sì wà fún wọn. Dájúdájú, àwọn tó gbàgbọ́ ní òdodo tí wọ́n sì ṣe àwọn iṣẹ́ rere, Tí wọ́n ní àwọn ọgbà ìdẹ̀ra kan tí àwọn odò ń ṣàn ní ìsàlẹ̀ rẹ̀, ìyẹn sì ni èrèjẹ ńlá. Dájúdájú, ìgbámú tí Olúwa rẹ máa le. Dájúdájú, òun ni ó pilẹ̀ ẹ̀dá, ó sì máa dá ẹ̀dá padà fún àjíǹde. Òun ni aláforíjì, olólùfẹ́ ẹ̀dá. Òun ló ní ìtẹ́ ọlá ológo, olùṣe ohun tó bá fẹ́. Ṣebí ìró àwọn ọmọ ogun ti dé ọ̀dọ̀ rẹ, ọmọ ogun Fìrìhàn àti ìjọ Thamud. Síbẹ̀síbẹ̀, àwọn tó ṣàìgbàgbọ́ sì ń pe òdodo ní irọ́. Allahu sì yí wọn ká lẹ́yìn wọn. Àmọ́ ṣá, ohun tí a fi ránṣẹ́ sí ọ ni Al-Qur'an alápọ̀nlé tí ó wà nínú wàhálà tí wọ́n sọ. Quran 106, Suratul Quraysh. Ìkẹ́ láti ọ̀dọ̀ Allahu fún ìdílé Kùrẹ́ṣí láti wà papọ̀ nínú ààbò. Fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò wọn ní ìgbà òtútù àti ní ìgbà ooru. Nítorí náà, ẹ̀yin ará Kùrẹ́ṣí, ẹ máa jọ́sìn fún Allahu Olúwa ilé Kàbá yìí, ẹni tí ó fún wọn ní jíjẹ ní àsìkò ebi, tí ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ní àsìkò ìpayà. Allahu ní alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rabbana walakal hamdu.
Allahu ní alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Allahu alákóbá.
Allahu ní alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Allahu alákóbá.
Ìkíni àdúrà àti ohun eré jẹ́ ti Allah.
Àtàyàtú lillahi.
Ìdẹ̀ra fún wa àti àwọn ànábì àti àánú Allah àti ìbùkún rẹ̀.
Àsákìyàtú lillahi.
Ìdẹ̀ra fún wa àti àwọn ìránṣẹ́ Allah.
Àtọ́yìbátù salawatu lillahi.
Mo jẹ́rìí pé kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah, àti pé mo jẹ́rìí pé Muhammadu ni ìránṣẹ́ àti òjíṣẹ́ Allahu.
Assalamu alayka ayyuhan nabiyyu Wa ala ibadillahi salihina.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Allahu alákòóbá.
Allahu alákóbá.
Allahu alákòóbá.
Allahu alákóbá.
Allahu alákòóbá.
Allahu aṣinilọ́nà.
Allahu ọ̀bàyéjẹ́. Allahu ajagunbalẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa kírun.
Allahu alọ́kólóhunkígbe.
Alábùkù alábùkù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa kírun tí ẹ gbọ́ àwọn àyà tá a kà, àyà tí Suratul Al-Buruj tí mo kà lórí ìdúró kejì yẹn, níbi tí mo mọ̀ wípé àwọn tó bá ní làákàyè, tó bá yẹ pé wọ́n ń fi èdè Yorùbá kírun bá a ṣe ń fi kírun yìí, àwọn tó bá ní làákàyè tó bá lọ kírun àárọ̀ kò ní padà síbẹ̀ lọ́sàn-án, torí á wò ibi tí mo fẹ́ kà yìí. Aláwù ní Suratul Buruj báyìí wọ́n mò ń kà yìí, ó ní Aláwù ń fi sánmọ̀ tí àwọn ibùsọ̀ oòrùn àti òṣùpá àti ìràwọ̀ wà nínú rẹ̀ búra. Allah ń fi sánmọ̀ búra. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ronú. Àwa ti sọ fún yín, àwa kàn mẹ́rin jáde fún yín ní ẹ̀wọ̀n báwa ti sọ tẹ́lẹ̀ náà wípé Muhammadu ni Allah, Muhammadu ni àwọn mùsùlùmí ń sìn, Muhammadu ló ń sọ̀rọ̀ nù Quran. Ṣìgìdì gangan ni Allah, normal normal ṣìgìdì ni, kò lè sọ̀rọ̀.
But this Quran chapter 85, a ti kà àwọn kan níbi tí Allah ti ń fi pátákó ẹṣin búra, tó ń fi ẹsẹ̀ èèyàn búra, tó ń fi yẹ̀pẹ̀ búra, tó ń fi tọ̀hún, tó ń fi igi ewédú búra. But eléyìí tá a tún gbé dé yìí sìn, Allah ń fi sánmọ̀ òkè, ó fi ń búra. Allah ó tún fi ọjọ́ àjínde tó náà ń ṣe àdéhùn ẹ̀, ó tún fi búra. Ẹ dẹ̀ mọ̀ pé tá a bá fẹ́ fi nǹkan búra, nǹkan tó bá ju ni lọ la fi ń búra. Ibi ẹlẹ́ẹ̀kẹta, yáyà kẹta ló wá ní ó tún fi olùjẹ́rìí àti ohun tó jẹ́rìí sí búra. Níbi Allah ń fi àwọn tó ń jẹ́rìí sí nǹkan àti nǹkan tí wọ́n ń jẹ́rìí sí yẹn, Allah tún fi búra. Definitely Allah yìí, ẹ ti mọ̀ wípé èèyàn ni ẹni tó ń sọ̀rọ̀ nù ìwé yìí. Kò dìgbà tí wọ́n bá tó kò àwa ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀, torí ìran Yorùbá, ìran tó gbọ́n ni, a smart gan. Ẹ̀yin ẹ kàn lọ gbé Quran yìí, ẹ lọ kà lédè tẹ́ gbọ́yé, lẹ máa mọ̀ pé irọ́ lásán anáwọn àáfàá yẹn, gbogbo bọ́n ṣe dà yẹn, àwa la sọ wọ́n dà bẹ́ẹ̀, àwa là ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, wọn ò jẹ́ nǹkan kan. Àwọn àáfàá yìí ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin tẹ́ ń fáwọn àáfàá yìí lówó, ẹ ní láríjà àwọn àáfàá yìí lọ. Ọwọ́ àwọn àáfàá yìí, ọwọ́ wọn tutù ní, ọ̀lẹ ni wọ́n, wọ́n fẹ́ máa jẹ níbi tí wọn ò ti ṣe sí. Wọ́n dẹ̀ fẹ́ máa bá oríṣiríṣi obìnrin tó bá wù wọ́n, fẹ́ máa bá wọn sùn. Òun náà fi lè kúrò nídìí ìbàjẹ́ yìí. Islam ẹ̀sìn burúkú ni, irọ́ lásán ni. Kò dìgbà tá a bá tó sọ pé wọ́n bá wọn tá a bá kànú Kùránì, ẹ̀yin náà ti rí wípé kinní yìí, irọ́ lásán ni. Ṣébi tó ti ní kẹ́ńkọ́ máa pààyàn la fẹ́ sọ ni, àbí ibi tó ti ń fi igi ewédú búra, tó ń fi sánmọ̀ búra? Ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ fi nǹkan búra, nǹkan tó bá ju inú la fi ń búra. Tẹ́ bá rá àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́, ọmọ Yorùbá lè sọ pé òun fi Ògún búra torí ó mọ̀ pé ó gbà pé Ògún ju òun lọ. Ẹlòmíì lè sọ pé, "Ah, mo fọ Ọlọ́run Lódùmarè búra," níbi kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí òdodo ni. Bọ̀ kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tí Allah ń sọ yìí irọ́ lásán ni, ó ń fi sánmọ̀ búra. Definitely Allah tó ń sọ̀rọ̀ ń bí yìí kò kí ń ṣe Allah tó dá
Àwọn bàbá wa dẹ̀ sọ nílẹ̀ Yorùbá pé kò ní burú títí kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn.
Àbí?
Allah dẹ̀ lóun lòun dá yàtọ̀, òun lòun dá pátá. No, ìkànnì táfà bá wọlé, a máa béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ̀. Kí ni sábàbù nùsùlù àyà yẹn? A fẹ́ mọ̀ kí ló bí àyà yẹn, níbo lọ̀rọ̀ yẹn ti ń bọ̀ wá. Allah tó lóun dá yàtọ̀run wá ń fi àpáta búra, ìfọjọ́ gbéde àlìkẹ́ àọ́mà búra. Who does that?
Ó ń fi sánmọ̀ búra.
Ó fi sánmọ̀ búra. We have to check it out. Àwọn wá solution sí àsáàrí yẹn, abọ́lọ̀ ṣèwádìí lórí ẹ̀, àkọ́bọ̀lọ̀ dákẹ́ lásán báyìí.
Tá a bá tún wá lọ wo Quran chapter 70 verse 40, ó tún ń fi Olúwa ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn búra. Ó ń jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé ah, Olúwa kan tún sì wà níbì kan tó ju èmi Allah lọ. So Allah yìí, ẹ ti mọ̀ pé, but normally mo mọ̀ pé gbogbo àwọn tó tẹ̀lé wa tó ń mọ̀ wá mọ̀ yìí pé Muhammadu ló ń sọ̀rọ̀ nu Quran. But torí àwọn mùsùlùmí tí ọpọlọ wọn sì lọ, tí wọ́n sì ń rò pé bóyá Allah kan ló ń sọ̀rọ̀ náà, Muhammadu ló ń sọ̀rọ̀. The fact ni. But táwọn èèyàn bá ti mọ̀ pé òkè Muhammadu ló ń sọ̀rọ̀ nu Quran, so ó wá ń sọ pé èyí kan ló ń bá òun sọ̀rọ̀, tẹ́ wá ń wo gbogbo àwọn ọ̀rọ̀ tí Muhammadu sọ, ẹ ti mọ̀ pé Muhammadu gangan ni ẹ̀ ń sìn, because kò sí bí ẹ ṣe fẹ́ ṣe. Tá a bá wá ń béèrè lọ́wọ́ àwọn ìlú pé ta ni mùsùlùmí àkọ́kọ́, á tún máa lọ máa dárúkọ àwọn kan. Akábì kan níbi nínú nǹkan tá a kà yín sìn tó ń dárúkọ kinní kan, Firiaon àti Talmud. Àwọn Firiaon náà yìí kẹ̀, wọn ò mọ Allah rí. So everything about Islam irọ́ ni, foundation Islam irọ́ ni. Wọ́n dẹ̀ ní ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wó. Òun rèé sìn mí o. Allah fún ara ẹ̀ kó dúró dó, Allah ò lè sọ̀rọ̀ bọ̀ ká Allah dúró, kò lè defend kínní mọ́. Allah ti ń regret gan pé kóun ti mọ̀ kóun máa ya ilẹ̀ kó máa ya sí ilẹ̀ Yorùbá, because one thing mo fẹ́ kẹ́ ẹ mọ̀, níwọ̀nba àgbà tí gbogbo ọmọ Yorùbá bá ti já, tá a ti kúrò, tá a ti fi Islam múlẹ̀, gbogbo other African countries máa já o, because ẹ bá lọ wò ní Africa, Yorùbá ló kàwé jù náà.
So nǹkan tí wọ́n bá wọ́n ń wo àwa ọmọ Yorùbá, wọ́n ń wò wá àwòkọ́ṣe ni wá wípé nǹkan tó lè má àwọn ẹni yìí máa ṣe kínní, àwọn ẹni yìí nọ́gbọ̀n náà tó dẹ̀ ń ṣe, definitely kínní yẹn ó dà ń pọ̀ náà ni. But nǹkan tó fi lè má wa ọmọ Yorùbá sọ pé irọ́ ni kínní yẹn gbà, irọ́ ni, kò sí ẹni tó fẹ́ sọ pé, kò sí ẹni náà tó lè sọ pé òdodo ni, irọ́ ni. But àwọn àáfàá yẹn, Fúlàní ni wọ́n. Mo fẹ́ kẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn Fúlàní, àwọn ọmọ Fúlàní yẹn ti pọ̀ láàrin wa gan-an. Tẹ́ ẹ bá ń wo TikTok náà, ẹ máa rí tó ń sọ èdè Yorùbá. So èèyàn ń sọ èdè Yorùbá, bóyá àáfàá tó lọ kéwú lọ́dọ̀ ẹ̀ ń sọ èdè Yorùbá, kò túmọ̀ sí pé Yorùbá ni o. Àwọn people yẹn ti wọlé gan láti Ìlọrin, wọ́n ti wọlé gan, tó ń wò pé ọ̀nà tá a lè gbà conquer àwọn people yìí náà ni pé ká wọnú wọn, ẹ ká wọnú wọn, ẹ ká ṣe bí wọn, ẹ yẹ kájọ máa jẹ́ orúkọ kan náà. Ibi orúkọ yẹn gangan, another problem. Ẹ yẹ kájọ máa jẹ́ orúkọ kan náà. Ẹ má jẹ́ ká bá Fúlàní ò lè bá yín jẹ́ Ògúndélé láíláí. But nígbà táwọn ọmọ Yorùbá bá ti wà very proud of our origin, Ògúndélé ni mí, bẹ́ẹ̀ ni orúkọ mi nìyẹn, Ògúndélé Ọ̀yáfúnkẹ́ ni mò ń jẹ́. Ọmọ Fúlàní ò dẹ̀ lè bá yín jẹ́ orúkọ yẹn. Tí Fúlàní bá fẹ́ bá yín jẹ́ orúkọ Yorùbá, á tún á select orúkọ yẹn, á wò pé orúkọ wo ni mo lè mú ní orúkọ yìí ṣe get. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àmì ìdánimọ̀ wa òun gangan ni orúkọ wa. Ká máa jẹ́ orúkọ wa, nǹkan tó ń ṣe ń lé wa, ká padà sí díẹ̀ ká lè bá a ṣẹ́gun àwọn Fúlàní yìí. 1840, mo máa ń tẹnu mọ́ 1840, ẹ má gbàgbé bọ́n ṣe bá àwọn bàbá wa jagun. Àti mọ̀ bóyá ogun eléyìí náà, gbogbo bọ́n ṣe ń pètò ìpèrò, bóyá 2040 òun ni wọ́n fẹ́ jáde tán fún ogun yẹn. Mo kàn sọ ní hàn, normally wọ́n ti ń bá wa ja jihad, but a lè sọ, wọ́n lè sọ pé ok, tó máa sọ di pé physical physical. But ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ dira. Mo kàn mọ̀ pé kó tó dìgbà yẹn, ká tó rí in the next few years, though Islam ti cast, but in the next few years, wèrè nìkan ló máa kù nú ẹ̀, Fúlàní nìkan ló máa kù nú ẹ̀. Gbogbo àwọn mọ́ṣáláṣí yẹn, fúnra ara àwa ọmọ Yorùbá tá a kọ́, àwa náà la máa wó gbogbo àwọn àáfàá yẹn ànàsáré. A máa gbé, a sì máa gbé gbẹ̀tugbẹ̀tu jáde fáwọn àáfàá mi tó máa rìn lọ. Kò ń ṣe pé bóyá kínní, a ní láti fọ ìlú wa mọ́. If not, gbogbo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa máa ba ayé wọn jẹ́ ni. Ẹ̀sìn Islam, ẹ̀sìn òfo ni. Ká máa bọ́ ọmọ kékeré sùn, ká máa jagun gbalẹ̀, ká máa pààyàn, ẹ̀sìn pànìyàn, ẹ̀sìn kórìíra, ẹ̀sìn kan máa sọ pé téèyàn kan ẹ wo àwọn tó ń fẹ̀sìn Islam lẹ̀, téèyàn bá jẹ́ kó fẹ̀sìn Islam lẹ̀ báyìí, àwọn tó jẹ́ ọ̀rẹ́ wọn ò ní bá ṣe. Èmi náà náwọn ọ̀rẹ́ báyẹn tí wọ́n ta sí mi, tí wọ́n wò ó pé ẹni tí kúrò ní Islam kíní kan. So
Sọ́rí náà ti fi Islam lẹ̀ o, ms.
Kílẹ̀ rí.
Bá wa gbé fọ́tò sister wa tẹ̀sán yẹn sí.
Sì ti já rẹ̀, ó ti lọ, orí ti kàn lára.
Bí obìnrin yẹn ṣe máa fi Islam lẹ̀ díẹ̀ díẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So bó ṣe
Ó ti ní wèrè ló ń mọ́mọ́ lọ lé kéwú.
Sẹ́ni fọ́tò ẹ̀ sí mi ní.
Bí ogbó kinní yẹn bó ṣe máa máa lọ nìyẹn káàkiri káàkiri. Àwọn gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ló máa kúrò ní Islam. Kò ń ṣe pé Yorùbá gbọ́n gan, so kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò sọ́nà tẹ́ fẹ́ gbégbà. Tọ́mọ Yorùbá bá débí ìsìn, tá a bá fún ní one or two verses, ó máa ní no, kíní ó wrong, á lọ. Tó bá máa padà wá, ó ti kúrò ní Islam ni. Ààwẹ̀ tẹ́ máa gbà lọ́dún yìí, ó ti kò àti ẹ̀sìn mọ̀ táwẹ̀ yẹn bá tiẹ̀ máa dé, torí normally ìwọ tí o bá ti gbàwẹ̀, o ò lẹ́tọ̀ọ́ láti fún ẹni tó ń gbàwẹ̀ lówó. So ẹ má ra nǹkan kan, ẹ má fún àwọn mùsùlùmí kankan tó ń gbàwẹ̀, ẹ má fún wọn ní nǹkan kan. Then ẹ̀yin èèyàn wa, ẹ má fún àwọn oníbàárà, ẹ má fún wọn lówó. Àwọn Fúlàní tó ń jókòó sí ti tó ń àwọn tó ń lọ kó àwọn ọmọ Fúlàní yẹn tó wá ń ṣe bá bíálà nílẹ̀ Yorùbá, ẹ má fún wọn lówó, kán padà sílùú wọn níbi tó ti wá. Àwọn Fúlàní yẹn, mo rí kan ní TikTok, tẹ́ bá rí owó tó gbé jáde, wọ́n lówó ju ìwọ tó ń fún wọn lówó lọ. Àwọn people yẹn kàn wá, wọ́n fẹ́ wá báyé wa jẹ́ ni, wọ́n fẹ́ wá gbà tọwọ́ wa. Nǹkan tó fẹ́ wá ṣe nìyẹn, wọ́n fẹ́ sọ wá di ẹdun arẹrẹ. Lẹ́ máa rí àáfàá kan, àáfàá yẹn tẹ́ ẹ lọ bá fún ara ẹ̀, Fúlàní ni.
Ẹ má bínú, bẹ́ẹ̀ ṣe sọ fún wọn pé kọ́ máa fún Fúlàní lówó àtòníbàárà àti àwọn Muslim, ẹ máa fi verse yẹn fún wọn, torí ìwọ tó bá fún wọn lówó, Allah tún ṣẹbi lé ẹ, ó gbé ẹ ṣépè. So ìdí yìí la fi máa ń sọ pé ẹ má fún wọn lówó bí wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí, àáfàá fẹ́ ṣe ṣíṣe, wọ́n fẹ́ ṣènáwó, oníbàárà Fúlàní àbí Haúsá àbí, ẹ má fún wọn ní nǹkan, torí Allah ti gbé yín ṣépè nínú Súràtù Tauba 8 verse 18. Ẹ lè ṣí fún wọn kí wọ́n wò. Ẹ ṣé.
So àwọn ẹni yẹn, ẹ má wulẹ̀ fún wọn ní owó kankan, ẹ ṣáà rọra fi wọ́n lẹ̀ kán padà sílùú wọn níbi tí wọ́n ti wá. Àwọn Fúlàní yẹn mọ̀ọ́mọ̀ kó wọn wá síbí ni láti máa fi enrich ara wọn. Àwọn àáfàá tẹ́ bá lọ bá tó jẹ́ Fúlàní á sọ pé, ah, nǹkan tó ní láti ṣe ni pé ó ní láti ṣe sàárà, lọ ra aṣọ. Wọ́n ṣàwọn abọ́, wọ́n lè ní kó lọ ra aṣọ ọ̀pá 6.
Lọ sí kó dẹ̀ wá owó bóyá 50 50 naira, ó lè wá lọ́nà 100 lọ fún oníbàárà. Wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní ẹgbẹ́ wọn tó jẹ́ àwọn ìyàwó wọn, àwọn náà ni wọ́n wá ń ta àṣọ. Wọ́n máa gbà tọwọ́ ẹ, wọ́n á tún lọ kó fún àwọn Fúlàní. Ọ̀tọ̀ lówó tí àáfà fúnra rẹ̀ máa gbà lẹ́yìn tó bá fún àáfà lówó, wájú ṣẹ̀ tún lọ kówó fún àwọn Fúlàní again tó tún tò síta. Ẹlòmíì máa dáná lọ fún wọn, á náà ń ṣe kinní kan. No, ó wrong, torí inú Quran, tó bá ṣe báyẹn, wọ́n ti gbé ẹ ṣépè o. A máa gbé jáde nísìn, Quran chapter 9 verse 18, a máa gbé jáde. So ẹ̀yin ọmọ Yorùbá ò kí ń tọrọ jẹ, iṣẹ́ làwa ń ṣe. Ẹ ò lè rọ́mọ Yorùbá kó máa tọrọ náà. Iṣẹ́ là ń ṣe. Ẹ̀sìn òfò yìí wọ́n fẹ́ wá fi ba ayé wa jẹ́ ní. So ẹ̀yin èèyàn wa.
Wa àwa tá a jọmọ Yorùbá náà tó ń bá kúrò lórí ilẹ̀ yẹn, kí la fẹ́ ṣe síbẹ̀? Torọ́pọ̀lọpọ̀ wa la ti sọ inú ìgboro, a ti sọ bẹ̀dílé, a dẹ̀ mọ̀ pé inú igbó lowó wà. So àwọn oko tí àwọn ò jí káwọn bàbá wa dá mọ́, ẹ jí ká padà sóko yẹn. Àwọn bàbá wa ní tí ebi bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe ni. So ẹ jí ká padà sóko. Ìwọ tó níyàwó tó di mọ mẹ́ta, fi iṣẹ́ oko, bóyá ṣèjọba ló ń ṣe, èló ló ń gbà ní salary bẹ́ẹ̀? Tó bá nílẹ̀, bóyá 1 acre, five plots, o lè fi dáko. So ìyẹn wọn máa provide oúnjẹ tí wọn máa jẹ nínú ilé. Bóyá ilẹ̀ 1 acre bí one plot, two plot ló rà, o lè fi gbin nǹkan tó máa jẹ́ nínú ilé sí.
Ah, wọ́n ti wà níbẹ̀.
Torí tá a bá gbọ́ àwọn Fúlàní yẹn náà kúrò nínú igbó wa, tó bá fi inú igbó wa kalẹ̀ sí àwọn animal ní kan take over ni.
Ah, ẹ kalẹ̀ o. Ọlọ́run.
Àtàjọ mọ̀lú náà, gbogbo nǹkan táwọn ìyá wa jọyìn, àwọn bàbá wa jọyìn tó fi tọrọ jẹ nìyẹn.
Ṣé àdúpẹ́ lọ́wọ́ yín.
Iṣẹ́ oko náà ń ṣe. So kí Ọlọ́run ọba eléjè ní kó ṣàánú gbogbo wa. Ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ó dàbí pé ìyàwó yìí fẹ́ sọ̀rọ̀.
Ìyá wa Abímbọ́lá, à ń gbọ́ yín sàmà. Ẹ ti pa mic o. Ìyá wa Abímbọ́lá, ẹ accept kí ni mic yẹn, so kẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, à ń gbọ́ yín mà.
Ẹ kú ètò. Ẹ ṣé gbogbo yín o. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o, kò dẹ̀ ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì tí máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀ ni, inú wa dùn o, torí pé ẹ bẹ́ ṣe ń fún wa ní, tẹ ń fún wa ní ṣìtì, tẹ jẹ́ kó yé wa. Even èmi gan, Baliat lórí Muslim name mi, mi ì mọ̀ túmọ̀ ẹ̀. Mo dẹ̀ ti lé lé ọmọ 58 years. Even inú ń bí mi gan sí bàbá tó bí mi, torí tí n bá máa gbọ́ orú mi ní orúkọ yẹn gbà mí bá, inú mi ò kí ń dùn. Wọ́n máa ní òrìṣà báàlì, nǹkan kan bẹ́ẹ̀, ó máa ń bí mi nú gan. Àmọ́ nǹkan tí wọ́n kó wá sílẹ̀ Yorùbá tó rí bẹ́ẹ̀ yẹn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a ti ní àwọn
Orúkọ yín gangan náà?
Ẹ̀hún ṣìgìdì bálì ló jẹ́ bẹ́ẹ̀, ṣìgìdì bálì.
Orúkọ Abímbọ́lá Adémídé.
Ó ṣe Muslim
Ọmọ Ṣóyọyè.
Bálì
Yorùbá name
But àwọn Muslim
bálì àti tí wọ́n sọ yẹn bálì àti yẹn, ṣìgìdì bálì ms ẹ̀yin náà lè fi bá wọn wò lọ́dọ̀ yín.
Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tán fi ti àwọn bàbá wa jẹ, tán jẹ́ káwọn bàbá yẹn mọ̀ nígbà yẹn, kò yé wọn torí pé wọn ò gbọ́ kéwú. Kéwú yẹn ni wọ́n fi tu gbogbo wọn jẹ. Ibùkún gbogbo àwọn tó jọ̀rẹ́ mi, gbogbo wọn ni mò ń sọ fún. Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí tó jẹ́ ọmọọṣẹ́ mi báyìí ni mò ń sọ fún, ni mo máa ń text gbogbo nǹkan yín sí, ni mo máa ń send ẹ̀ sí wọn pé kán rí i pé à kò sí nǹkan kan nínú Islam o. Ẹ má jáwọ́ nú ẹ̀, Ọlọ́run máa fún yín ṣe. Gbogbo ẹ̀ máa tó jáde, gbogbo ẹ̀ máa tó yanjú, gbogbo wa máa pa ọmọ aládé ni wa máa padà sílé. A kì í ṣọmọ ẹrú, a kì í ṣọmọ Mẹ́kà, a kì í ṣọmọ Saudi. A máa padà sílé. Ẹ kúṣẹ́, Ọlọ́run á túbọ̀ fún yín ṣe. Ẹ ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ yín o. Gbogbo èpè táwọn àáfàá ń ṣe, ó máa jẹ́ tọmọ wọn, ó máa jẹ́ ti gbogbo ilé wọn lágbó. Ṣé ẹ máa sọ wọn ẹ̀gbọ́n àtàbúrò, ẹ máa sọ wọn dọ̀tá? Ṣé ẹ̀sìn nìyẹn? Ṣé nǹkan tọ́lọ́run kọ́ wa nìyẹn? Ṣọlọ́run kọ́ wa pé ká máa para wa? Ṣọlọ́run kọ́ wa pé ká kọra wa sílẹ̀ tá a bá ṣẹ̀sìn? Kí ló ń jẹ́sìn? Kò sí ohun tó ń jẹ́sìn. Ìgbàgbọ́ wa, kò sí ohun tó ń jẹ́sìn. Ìgbàgbọ́ wa, ká má hùwà burúkú, ká má jalè, ó ti tó. Kí wọ́n dẹ̀ ní mọ́nì, kó mọ̀ pé Ọlọ́run lọ́lọ́run, òun lélẹ́dùnmarè tó dá wa, kó dẹ̀ máa pè é. Mo rò pé òun ló jọjú jù. Ẹ wo gbogbo àwọn àáfàá tó ń wọlé máa ń tẹ̀lé yín gan, wọn ò ní rí nǹkan kan sọ, ìjà ìpè náà máa máa ṣẹ́. Tó bá ti ń ṣépè yẹn báyìí ni mo máa ń dá padà fún wọn. Ó ti ó gbogbo ẹ̀yin lẹ ní èpè yín, kì í ṣàwọn ọmọ ọlọ́mọ, nítorí pé wọ́n fẹ́ tún ilẹ̀ bàbá wọn ṣe ni, wọ́n fẹ́ kí ilẹ̀ bàbá wọn kó dàrú. Kí wàá níjà?
Tẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́, ẹ listen, kẹ́ kọ́ ẹ̀kọ́, kẹ́kọ̀ọ́ náà dẹ̀ yé yín. Èwo nìjà? Èwo nìjà? Nǹkan tí kẹ́ fi kún, ẹ máa sọ mí ní orúkọ yẹn jọ nítorí Ọlọ́run, ẹ máa gbé jáde kólúkálùkù máa gbọ́ mí ní orúkọ wọn. Wọ́n bá ti ń gbọ́ wọn, àwọn tó tún fẹ́ sọ wọn ò ní sọ mọ́. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ fi yẹn kún. Bó jẹ́ ọgbà kan kẹ́ máa ṣe mí ní orúkọ, kẹ́ máa gbé jáde lójoojúmọ́, wọ́n máa publish ẹ̀ síta. Tó bá nídìí pé káwa náà support tó kinní, màá send nọ́mbà mi, màá tẹ̀lé olówó Èkó tàbí MS bàbá. Nǹkan tá a bá lè ṣe, àwa náà máa ṣe. Mí tí ẹ̀ sí Nàìjíríà ń sìn, mo ṣe wà, Amẹ́ríkà ni mo wà. Tí bá fi lè padà dé, máa wá nọ́mbà MS. Mo mọ MS dáadáa ní Nawarudeen, torí Ìṣàbọ̀ lèmi gbé, Ìṣàbọ̀ láti ṣe kékeré. So mo dẹ̀ mẹ́ni tó mọ MS. So àwa náà máa mọ nǹkan tá a bá máa ṣe sí, bá ṣe lè ṣe tọ́lọ́ máa fi ṣe tí gbogbo nǹkan máa fi rí bá ṣe ń rí. Wọ́n ti gbá wa jìnnà, kò easy rárá. So mo sọ yìí, mo dúró náà. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, kò ní sí nǹkan kan tó máa ṣe yín lágbára Ọlọ́run. Alálẹ̀ ilẹ̀ Yorùbá á dẹ̀ gbè yín, nítorí pé ẹ fẹ́ kí ogun kó wọnú ilẹ̀ Yorùbá ni. Ogun ò dẹ̀ ní gbé yín lọ lágbára ìtẹ́ ń ṣe yìí.
Àṣẹ wà.
Gbogbo ọ̀nà lọ́lọ́run máa fi dá àdápadà re fún yín, nítorí pé nǹkan tó ń ṣe kò dáa rárá.
Àṣẹ o.
Ẹ dẹ̀ sọ gbogbo ẹ̀sìn ìlú onílùú, ẹ dẹ̀ sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́, ẹ dẹ̀ sọ di nǹkan míì. Ẹ bẹ rí kábíyèsí Olúwo yẹn, adàgbàjẹ́ra òfù, ó dàgbà kò nọpọlọ, ó mú gbogbo ìlú, ó ń bàjẹ́, ó sọ gbogbo àwọn ọmọ Fúlàní di family ẹ̀.
Ọpọlọ ẹ̀ yòrò.
Ó tún lọ gbé ìyàwó family ẹ̀, ìyàwó Fúlàní, ó tún lọ gbé sínú ilé. Àwọn náà ń da gbogbo ìlú rú. Àwọn arábí yẹn, wọn ò dẹ̀ fẹ́ràn wa, wọn ò fẹ́ràn wa. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa ní gẹ́gẹ́ bí lóòótọ́. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa, gba gbogbo nǹkan wa ni. Kí ló lè tó yẹ? Kí la ṣe fún wọn? Yorùbá dẹ̀ máa ń gbàyàn mọ́ra ni, Yorùbá máa ń nífẹ̀ẹ́, Yorùbá ò kí ń kanra. Gbogbo ilẹ̀ wa, wọ́n ti fọgbọ́n rà á tán. Àwọn ọba yẹn náà dẹ̀ jókòó ńbẹ̀, wọ́n ń wò, wọ́n ò ṣe kankan lórí ilẹ̀ wa. Ẹ ṣe gbogbo ilé o, ó dàbọ̀ o.
Ẹ ṣe gan, ìyá wa. Ẹ kẹ́ tó máa lọ, ẹ jọ̀ọ́.
Ẹsẹ̀ máa bẹ́tò lọ, àṣewà pẹ̀lú yín lẹ́sọ̀.
Ẹ kò sẹ́nì kankan ms ò ní wá DM yín o pé bóyá ó fẹ́ gbowó lọ́wọ́ yín.
No.
Ẹ lè kúrò bíbá yìí káwọn èèyàn wá DM yín pé ẹ owó àbí nǹkan kan.
Bóyá ta no bẹ́ẹ̀ kọ́, bóyá ta bá ní nǹkan míì ta lè ṣe.
Ẹ má fẹ́ anybody lówó o.
Ẹ ó dùn nǹkan Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé bóyá ta bá rí nǹkan míì ta lè ṣe tó lè fi jẹ́ kí àwọn nǹkan yìí tún tàn mọ́lẹ̀ sí i, ṣó ti yé yín? Torí ẹ̀ ń gbìyànjú, a dúpẹ́ páwọn èèyàn tí ẹ̀ ń já díẹ̀díẹ̀, àwọn èèyàn ń lọ, àwọn èèyàn ń gbọ́.
Màmá wa, màmá wa Bíbọ́lá, nǹkan tó sọ fún yín ni wípé k'anybody má wàá DM yín lẹ́yìn ètò ipò òun lẹ́mẹ̀ẹ́sì bàbá.
Tá a bá ń ṣètò.
Ẹ má dá wọn lóhùn, ẹ má fún wọn lówó, ẹ dẹ̀ má fún wọn nọ́mbà yín, ṣó ti yé yín?
Ó ti yé mi, ó ti yé mi. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Olè ní wọn aráàlú òyìnbó náà ń wá kiri. Bẹ́ẹ̀ bá ti lè kó sí wọn lọ́wọ́, kódà wọ́n gbowó tí gba pátá mọ́ o.
Fìríǹdì ọ̀kẹ́ ni wọ́n o.
Ẹ ṣe, ìyá mi.
Ok, mo ti gbọ́. Ẹ ṣe, ẹ kúṣẹ́, ẹ máa bẹ́tò lọ, mo wà pẹ̀lú yín.
Ẹ ṣe gan.
Yes, ó dàbọ̀.
All right, ẹ ṣé gan.
Pàtàkì bí ẹ ṣe wá sí ta tó ka nǹkan máa fẹ́ ka ẹjọ́.
Ẹ kí n kàn play àwọn tẹ̀blík.
Wá sí ẹ.
Mo ní flu lálẹ́ yìí, kò ní dùn dáadáa, mo ní flu.
Gbogbo tẹ̀blígì ọ̀sẹ̀ láyé Ànábì sallallahu alaihi wasallam, àwọn tẹ̀blígì máa jí aṣọ ká ní Tí wọ́n bá sásọ.
Inú wo lẹ́yìn inú jẹ́ ẹgbẹ́ lẹ́yìn kúrò ń bẹ́ẹ̀ kí ló ń sọ? Ẹ yá gbàwọn èèyàn gidi náà, àwa dẹ̀ fẹ́ gbọ́rọ̀ àfa ká máa gbọ́rọ̀ Mudiru Markaz.
Ẹ no, ìdí tí mo yẹ play ẹ pé
Táwọn àfáà máa ń jaṣọ ká.
Ó ní àwọn àáfàá máa àwọn tẹ̀blíkì máa ń jáṣọ ká, so ká lè mọ̀ pé ó dà pé tẹ̀blíkì ni Muhammadu.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ bí Islam ṣe rí. Lára wọn náà ló ń sọ̀rọ̀ yẹn, ó lọ́ máa ń jaṣọ ká.
So ẹ jẹ́ káwọn èèyàn wa kẹ́ bóyá káwọn èèyàn wa gbọ́ kán lè mọ̀ pé bóyá àwọn Muhammadu yẹn gan pé tẹ̀blíkì ni.
Ẹ já gbọ́, ẹ já gbọ́.
Ẹ máa gbọ́.
Tẹ̀blígì ọ̀sẹ̀ Láyé Ànábì sallallahu alaihi wasallam, àwọn tẹ̀blígì máa jí aṣọ ká ni.
Tẹ̀blígì ni náà.
Tí wọ́n bá sásọ, àwọn tẹ̀blígì máa jí ká.
Olórí ibú bàbá yìí.
Kí ni gbogbo tẹ̀blígì ọ̀sẹ̀ láyé Ànábì sallallahu
So
Wọ́n fi jọ Mọ́mọ́dù ni.
So
Gbogbo àwòrán Muhammadu pé ṣòkòtò ẹ̀kọ́ kèkó kan lẹ̀ ni. Ó yẹ kó tún sọ fún yín pé tẹ̀bílíkì ni ànábì ají pátákópá. Ọlọ́run. Ah, wọ́n ti gbé wa ní gògó kọjá àyè.
Àṣírí wọn ti tú kọjá repair báyìí. So Mr. Abiola Fọlọ́runṣọ́, kí ló bá a sọ?
Ọláwọn tẹ̀blígì ń já sọká.
Ẹ kálẹ́ sà o.
Ẹjọ́ sí aṣọ ti wà láyé ànábì ni.
Ẹ káàbọ̀.
Pupa pé wọ́n jọ wà ní Muhammadu jí pátá àwọn
Wọ́n jọ wà ní tẹ̀bílíkì jásọ ká ànábì jí pátá pupa.
Ẹ ra sá o. Ẹ kú ètò.
Ẹ kálẹ́.
Wọ́n sì máa ń pe àwọn àáfàá yẹn. Mi mọ̀ di if there is a way or method that we can use to stop that láti jẹ́ káwọn èèyàn mọ̀ sí.
Díẹ̀ díẹ̀ náà ni. Díẹ̀ díẹ̀ náà la fi ń pa múkùrú pẹ̀lẹ́.
Ẹ wò ẹ.
So ǹjọ́ tó bá bímọ náà kọ́ ló ń rìn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé ẹ ṣé gan o.
So bá ṣe bẹ̀rẹ̀ àwọn nǹkan náà ń bẹ, àwọn nǹkan náà ń bọ̀ wá tí wọ́n á túmọ̀ sí dàwa yìí náà lọ. So ibi táwa sí ara ń jẹ́ létí, ẹ̀já máa jẹ́ létí lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ wò Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́.
So ìyá ìyá wa Ìyá wa Lizzy Anjorin, wọ́n ní wèrè òpònú tí ò ní láárí, tí ò kàwé, òun ló tún máa kó ọmọ rẹ̀ lọ sílé kéwù ní sẹ́ńtúrì tó wà yìí. Tí àyè wá rí sọ, wọ́n rí sọ náà. Ẹ lọ wo gbogbo àwọn tó mọ wọn wà nílé kéwù ńlẹ̀ Yorùbá lẹ́nìí.
Ẹ jẹ́ kí mi fún kí n prove point kan.
So à ń gbọ́ yín.
Mo ní ọ̀rẹ́ mi kan wà, ó wà ní Cairo báyìí. He is a graduate of Ìlọrin ló ti ṣe tán. Ó dé Cairo, wọ́n ó lóun fẹ́ fi certificate òun ṣiṣẹ́, wọ́n ní láéláé kò lè fi ṣe anything bí. Ah! Ó ní kí lóun wá lọ ń ṣe kinní kan, òun nísìnyí ó yẹ̀ṣẹ̀ ń wo owó tó fẹ́ padà sí Nàìjíríà.
Certificate ilé kéwù àbí ti bo ti wo èbò límọ̀ àbí sàdá?
No, University of Ìlọrin ló ti ṣe tán, wọn ò lè gbà lọ, wọn ní kò lè fi ṣiṣẹ́ nítorí pé kò lọ lé kéwú.
Ilé kéwù àbí normal?
As in University of Ìlọrin ló ti ṣe tán.
Ilé kéwù lẹ̀ ń sọ. Ok.
Wọ́n ní wọn ò lè gbà ń pé wọn ò recognize ẹ̀ ń bẹ̀ yẹn. Tó àwọn wèrè táwa dẹ̀ ń tẹ̀lé leléyìí tí wọ́n recognize nǹkan táwa ní, wọ́n dẹ̀ fẹ́ ká máa recognize nǹkan táwọn ní lọ́hùn. Ah, ẹ wò ẹ wò ẹ
Àwa ní kẹjí ká mọ nǹkan tá à ń ṣe.
Ah, ẹ wò, ẹ ṣé gan, Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan, ẹ ṣé gan pẹ̀lú ètò tẹ́yẹ gbé.
Àṣẹ o.
Ẹ ṣé gan, ó dàárọ̀, ẹ yẹ kí n bọ́lẹ̀.
Òpònú èèyàn ní kọ́mọ ẹ lọ ilé kéwù sẹ́ńtúrì táwa yìí. So wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi. Ọmọ tá ò tọ́ agbélé ta kọ́tà ni. Ìwọ òbí tó bá kàn ń bímọ torí bóyá o rí i pé opportunity wà Nàìjíríà, ò lè fẹ́yàwó bó ṣe wù ẹ́, so máa fóbìnrin lóyún lọ, máa bímọ lọ. So inú àwọn ọmọ tó bí tó ṣe ohun tí wọ́n jẹ lọ́jọ́ àgbà wọn, àbí tó ṣe ọjọ́ owó plan ọjọ́ iwájú wọn fún wọn, ìjọ tó bá ti mú ẹ bọ́yọ́rùn ẹ ni wọ́n gé ni, àbókù ẹ ni wọ́n máa gé, wọ́n á gé kan bẹ́ẹ̀. Àfẹ́ èké àwọn tẹ wọ́n tẹ àwọn ọmọ ẹ, wọ́n á ní kó lọ mórí ẹ wá, wọ́n fi jọ́sẹ̀ fún wọn. Tọ́ ọmọ ẹ, ilé ayé ti lajú ju pé kéèyàn wá wò pé ẹ ilé kí olótùkọ̀ tó yàn máa kó àwọn ọmọ òun lọ. Ilé ayé ta wà yìí, ẹ já ronú náà. Àwọn ọmọ tá à ń bí yàn, àwọn lọ́jọ́ ọ̀la wa. Tó bá tọ́ wọn, ìwọ ló máa jèrè ẹ̀. Tó o bá tọ́ wọn, ìwọ náà ló máa lose. Ẹwà àwọn tó bímọ kalẹ̀ tí wọ́n tọ́, ìyà ń jẹ wọ́n. Ẹwà àwọn tó bímọ tí wọ́n tọ́mọ wọn, àwọn náà ń jèrè ẹ̀ náà. So ẹ káwọn ọmọ yín kúrò lè kéwú. Ẹ wo iṣẹ́ tó bá lọ sí school, tó bá ti tó lọ síbi iṣẹ́, ẹ wo ibi tí wọ́n lè máa lọ ṣeré. Eré ìdárayá wà ní gbogbo community, ọ̀kí community gan máa ṣe bíi car park táwọn ọmọdé lè máa ṣeré. Níbí báyà a máa ń pè ní kindergarten àbí kinderplatz. So ibi táwọn ọmọ lè ṣeré inú àdúgbò, ẹ wá káwọn ọmọ lọ lé kéwú, wọ́n á ṣeré. Ẹ̀yin òbí gan, ẹ máa meet ara yín, ẹ máa ní connection pẹ̀kọ́mọdé láti school kan, ẹ kó wọn lọ lé kéwú. Kí ló fẹ́ fi ìmọ̀ kéwú yẹn ṣe? Wọ́n pọ̀ ní online, wọ́n mọ̀ lọ́hùn pọ̀ ní èdè elédè. Àwọn tó lọ study èdè yẹn gan nílùú wọn gan, wọ́n parí èdè yẹn, wọ́n deport wọn wálẹ̀ Yorùbá padà ni. So kò nítumọ̀. Tó bá nítumọ̀, àwa gan ní jáde lẹ́nu láti máa sọ pé no, kí ló ń pè ní Islam? Ìkónilẹ́rú ni. Kò nítumọ̀ náà. Gbogbo nǹkan tí yẹn bá ń practice láti ṣe, ó yẹ kó ní achievement àbí gain tó yẹ kó jẹ́ téèyàn. Èèyàn tó lọ lé kéwú, tó lọ study èdè Arabic for good 9 years, tó wá dé padà, iṣẹ́ wo ló fẹ́ fi ṣe? Technique wo ló fẹ́ fàyọ ń bẹ̀? A kò máa fi dàdúgbò láàmú.
A máa wábi tó kù ti kú kiri tó á lọ ké kúlẹ̀ aláwù fèkì fún àwọn tó bímọ. Ẹ̀yin tẹ àwọn tọkọ-tìyàwó tẹ ìgbà tó fi fúnra wọn lóyún, tó fi lóyún, ẹ bá wọn sanwó hospital, bẹ̀yìn lọ bẹ́ẹ̀ fẹ́ lọ gbowó kórúkọ mọ́mọ́ ha. Ó lè rán pé gbogbo nǹkan yẹn náà aláìfẹ́ kan ṣe ni náà. So fún díẹ̀ ẹ̀yin tẹ̀sí ń bímọ náà, especially àwọn ọ̀dọ́ tá à ń bímọ, tẹ́ ń ká àwọn ọmọ yẹn, tẹ́ ń pa àwọn àfa kan wá bá àfa ló bá yín fún ìyàwó yín lóyún ni. Ẹ jí ká ronú náà. Ṣe àáfàá ló bá yín fún ìyàwó yín lóyún débi pé ìyàwó yín lóyún, ìgbà tí ìyàwó yín máa lọ sórí wọn, ẹ̀yin lẹ́ ń sanwó ẹ̀, ẹ̀yin lẹ́ ń ṣe gbogbo ẹ̀, bóyá ọmọ àfẹ́tẹ̀, ẹ̀yin lẹ́ máa jí lóru take care of ẹ̀, fún lómi sí everything. Ìgbà tó fẹ́ bímọ, ẹ̀yin lẹ́ wọ́ ní àbáyọ láti gbé lọ sí hospital tó fi deliver. Ẹ wá dé, àáfàá kan wá ní after a day òun fẹ́ wá sọmọ yín lórúkọ. Òjò ọ̀pá bàtà ẹ̀ ọ̀pá jẹun jẹun etí ẹ̀. Ọmọkùnrin àgbò méjì ní kẹ́ra fún, ọmọbìnrin àgbò kan ní kẹ́ra fún. Ẹ jí ká mọ ohun tá à ń ṣe náà. Ọmọ tẹ bí ọ̀rẹ́ díẹ̀ ti lórúkọ tẹ fẹ́ fún ọmọ yẹn kó tó bí. Ẹ ti bímọ yẹn, hospital ọmọ hospital gangan lọmọ ti gbórúkọ ẹ á sẹ máa mú. So ẹ já mọ ohun tá à ń ṣe. Tẹ bá bímọ, tẹ bá kàn fẹ́ ṣe fàájì fáwọn tí ẹ wá bí apalọ̀ tó bá wà òkè àbínú àdúgbò gan, ẹ pé DJ. Kí làáfàá fẹ́ wá ṣe? Ó fẹ́ wá ka Quran sọmọ létí. Quran tó fẹ́ kà sọmọ létí yẹn, sẹ́yìn náà ti lọ wo translate mini Quran yẹn. Ṣàdúrà ni ìjọ yẹ kó máa kà á sétí ọmọ. Wọ́n ń pè rán sétí ọmọ. Kí ni ìtumọ̀ ìran pípè yẹn? Ṣé ìran pípè yẹn ó ní ìtumọ̀ lédè Yorùbá náà? Ṣẹ́jú lọ wá ìtumọ̀ ẹ̀ pé sí nǹkan tó yẹ kó máa pèsè ọmọ létí ọmọ tuntun jòjòló. Ẹ̀wọ̀n mọ́ èso wá dà nílẹ̀ adúláwọ̀, àwa di ìran tí ò ní ròrí mọ́. Àtolówó wa àti tálíkà wa, ibìkan náà la sùn tá a rọrí sí. Dàtà fàkín bá lóun ń ṣe wáàsí, tẹ́ ń bá dókítọ̀ níbi agbo wáàsí, ó lóun gbọ́ wáàsí èèó dókítọ̀. Ah, dókítọ̀ ló ń jókòó níbi wáàsí, ó lóun òun lọ bí tàbísírì àfọ alágbájá kan. Ìwọ dókítọ̀ síbẹ̀ yẹn lọ́wọ́ àpònú sí ni. Ẹ̀rẹ̀ ẹnjìníà ló lóun lòun ló ń gbọ́ wáàsí, òun lọ mọ́sálásí. Kí ni wàá ní ìtumọ̀ òwe tẹ́ kà tẹ́ lọ́pọ̀ lórí yín pé èdè Arabic tẹ́ náà lí sí tí wọ́n kà èdè ní, it's just a language. Àwọn èèyàn ti ń lẹ́ni láwọn ẹlòmíì èdè Arabic ẹ lè lẹ́ni ẹ̀ ní online. Èdè ní, ẹ má jí kí wọ́n fi kó wa lẹ́rù náà. Ilé ayé tá a wà yìí ó yí sí gan. Àwọn òyìnbó tó gbẹ́sìn wá fún wa gan, wọn ò ṣẹ̀sìn mọ́, wọn ò kírun mọ́, wọn ò gbàwẹ̀ mọ́, wọn ò mọ ohun tó ń jẹ́sìn gan, wọn ò fi káwọn ọmọ wọn mọ́. Wọ́n ti wake up tipẹ́. Àwa jókòó chọ́ọ̀chì mọ́sálásí, chọ́ọ̀chì mọ́sálásí, kí ló dé? Àwa rójú tó ayé ara wa mọ́. Ẹ jí ká mọ ohun tá à ń ṣe o. Níbi tá a bá wí síbẹ̀ ká la máa kú sí o. Kọ́lọ́run ọ̀bẹ Elédùmarè ó ṣàánú wa.
So Mr. Gbenga protection. Mr. Gbenga, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bí o.
Ẹ gbóhùn sókè.
Ẹ wo, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀ ni mò ń gbọ́. Mi ìdẹ̀ mọ̀ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn máa dúpẹ́ lọ́wọ́ yín náà ni fún ìtanijí tẹ̀ ń ṣe. No, in fact, àmọye oríṣiríṣi nǹkan tá a mọ̀ nínú ẹ̀sìn òun náà ni ẹ wá ń ṣàlàyé ẹ̀ fún wa. Nǹkan tẹ́mi kàn mọ̀ pé tí mo kàn mọ̀ nípa ẹ̀sìn yẹn ni pé àkọ́kọ́ ni pé ẹ̀sìn yẹn kò ń ṣẹ̀sìn tó wá látọ̀dọ̀ Ọlọ́run, because ìfẹ́ ni Ọlọ́run. Pẹ̀sìn eléyìí ó mú ìyapa wá ni. In fact, mo ti rí, tẹ bá lọ sórí YouTube, ẹ máa rá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Lárúbáwá gangan tán wà ní Middle East bí nǹkan kan yẹn, tẹ́ pé wọ́n fi ẹ̀sìn yẹn lẹ̀, tẹ́ pé ẹlòmíì wọ́n pàdánù ni, àwọn òbí ẹ̀ náà ló pa o. Ẹlòmíì ó lè jẹ́ kẹ́gbọ́n ẹ̀ ló máa pa, àbábúrò ẹ̀, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ ìyá wọn, nítorí ó fi ẹ̀sìn yẹn lẹ̀. Àwọn míì tán bá rí pa, tán bá escape, àwọn yẹn náà máa wá ń padà wá ń Give àwọn testimony yẹn, wọ́n máa ṣàlàyé gbogbo bó ṣe ṣẹlẹ̀ pé nígbà táwọn náà bẹ̀rẹ̀ sí ní ka ìwé yẹn làwọn wò pé àkọ́ tó wà nínú ìwé yìí kò bá làákàyè mu. Táwọn yẹn bá wá sọ pé àwọn ò ṣẹ̀sìn mọ́, àwọn òbí wọn á wò, wọn á sọ wípé ah, wọ́n ti dójú táwọn, wọ́n ti tako Allah kìíní kan kìíní kan. Àwọn ọmọ yẹn máa tún mú verse Quran tẹ̀ ń ka iná owó ẹ̀ náà máa mú jáde o. Ìdí tó fà á táwọn òbí wọn fi hùwà ẹ̀ tó dáwọn ọmọ ẹ̀mọ̀ wọ́n ti wà nínú ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ náà. Àwọn náà dẹ̀ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn táwọn bá filẹ̀, ṣùgbọ́n ìmọ̀ pẹ́ lómi ọmọ míì ó kàn jọmọ tó lágídí, kì í gbọ́ kì í gbà ní ṣe pé wọ́n á attack wọn débi pé ẹlòmíì bóyá by luck or by chance ló máa fi escape. So ẹ wá máa wò ó pé ah, ṣé ẹ̀sìn Ọlọ́run náà lè ṣá ká máa fipá múyàn ṣe nǹkan? Torí ẹ̀ lẹ́jẹ̀ di pé inú ẹ̀sìn yẹn sọ pé ẹni tó bá kúrò ńbẹ̀ kan pa, torí ẹni tó bá fi lè wọnú ẹ̀sìn yẹn á ti rí gbogbo àṣírí tó wà nínú ẹ̀. Ẹni ẹ bá fi lè jáde, òun náà ló máa padà lọ máa tú àwọn àṣírí yẹn. Òun náà sọ pé kán pa ẹni, ó kàn dàbí ìgbà tí àwọn àyè àti ẹyẹ ẹ̀mọ̀ wọ́n jọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn secret court. Ìwọ tó ti wọnú ẹgbẹ́ ẹyẹ lọ, tó ti mọ gbogbo àṣírí, tó ti rí gbogbo ojú àwọn ọ̀gá wọn, tó ti mọ gbogbo àwọn tó ń ẹ understand nǹkan tí mò ń sọ, kí ẹ wá lóun fẹ́ ẹgbẹ́ yẹn lẹ̀, wàá fẹ́ lọ join àyè, wọ́n máa pa ẹni yẹn ní nà, torí gbogbo àṣírí wọn ti wà lọ́wọ́ èèyàn. So ẹ̀sìn Ọlọ́run wọn yẹn fipá múyàn ṣe, àti pé ká máa change orúkọ wa yẹn, ìkónilẹ́rú tó tó láyè yóò sí, because Ọlọ́run ti fún wa lédè, ó ti fún wa láṣà. Èdè ni àwọn èèyàn fi ń sọ orúkọ ọmọ wọn. Kódà bí ìmọ̀ bóyá ẹ ti rí fídíò yẹn, tẹ́ bá lọ sórí kíní fídíò yẹn gan jà rìnrìn nísìn, àwọn Chinese wọ́n ń bi ìjọba wọn léèrè wípé báwo ni wọ́n ṣe ṣe tí ẹ̀sìn yìí ò ṣe rinlẹ̀, tí ò ṣe gbalẹ̀ nílùú wọn. Wọ́n ń sọ ní náà, wọ́n ní pé àkọ́kọ́ ni pé àwọn ìjẹ́ kan kírun, àwọn ìjẹ́ kan gbààwẹ̀, kí gbogbo Ramadan tó máa ń ṣe pé kọ́ máa ní kọ́ máa gbààwẹ̀, kọ́ máa ṣe ọ́ làwọn máa ń force gbogbo wọn kan jẹun kí time tó máa sọ pé kán gbààwẹ̀ yẹn, bóyá gbà yẹn lọ́ máa ń ṣe ọdún kan tó máa serve everybody ló ń jẹ. Àwọn wọ́n ní wọn dẹ̀ nílùú wọn, àwọn ìjọba China ń try gan, àwọn èèyàn ní wọn ò gba ẹni kankan nílùú àwọn ní ààyè kó máa jẹ́ orúkọ Lárúbáwá, àwọn orúkọ bíi Abdul, Abdul fún nǹkan, àwọn orúkọ tí ò ní túmọ̀, Mukaila, Wahidi, Soyibu. China ò fààyè gbà àwọn yẹn. Wọ́n mọ̀ pé ìkónilẹ́rú ni. Báwo ni Elédùmarè Ọlọ́run á dá yín sílùú yín pẹ̀lú èdè yín, àṣà yín, ó ti níbẹ̀ ṣe ń sọmọ lórúkọ kẹ́sìn tó dé. Àwọn kan wá dé, wá níbẹ̀ ṣe ń sọ orúkọ yín yẹn kò dáa, orúkọ títa àwọn ní kẹ́ máa sọ àwọn ọmọ yín. Ẹ mọ̀ pé wọ́n ti kó yín lẹ́rú nìyẹn ni. So ẹ rí pé kíní gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí sọ yẹn kò ń ṣe ilẹ̀ wa nìkan, gbogbo àgbáyé náà ti ń reject pé this is colonization. Colonization ló ń pè é, kán kóyàn lẹ́rú, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Nígbà tó ń ṣe pé bóyá ní ṣé kóyìnbó tí àwọn Lárúbáwá tó dé, kóyìnbó tó dé, ṣé kò ní bá a ṣe ń sọmọ lórúkọ? Ṣáwọn náà sọ fún wa pé ká máa sọ ara wa lórúkọ gan ni? Ṣáwọn náà sọ pé tọ́ máa tẹ bá ti bímọ ẹ fún lórúkọ? Àwa àwọn bàbá wa ló ṣe àgbékalẹ̀ yẹn nà. Ẹ̀yin kan wá dé, orúkọ tó ń pinlẹ̀ fún wa láti inú èdè wa, ẹ wá ní kò dáa, ẹ̀yin wá lọ mú orúkọ wá láti inú èdè títí yín. So àwọn ọmọ Yorùbá, ẹ wo, àwa níṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Ẹ̀rẹ́ lómi, landlord á jẹ́ mùsùlùmí, tó bá ń ṣe mùsùlùmí báyìí, kò ní gbélé fún ẹ, wọn ò ní gbélé fún ẹ. Tó bá fẹ́ lọ wáṣẹ́ náà, ọmọ àwọn tó bá jẹ́ Christian, tó bẹ́ẹ̀ pé Christian lẹ́ni tó níṣẹ́, tí wọ́n bá jẹ́ mùsùlùmí, wọn ò ní fún ẹ níṣẹ́. Wọn ò ní fún ẹ níṣẹ́. Àwa fi ẹ̀sìn, àwa fi ń dara wa láàmú. A ti gbàgbé pé Yorùbá l'Elédùmarè kọ́kọ́ dá wa ná, ká tẹ̀ kọ́kọ́ ríra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ná, simple. But a lè dá ronú, àwa ń fẹ̀sìn divide ara wa. O Elédùmarè máa fún yín ṣe o. Àwa ọwọ́ wa, àwa tó kọ́ wa ló kù sí, ọwọ́ wa ló kù sí. Fẹ́yẹ́ ká jí, ká jí, ká jí. Gẹ́gẹ́ bọ́ yìí sọ yẹn, kò kí ni kéèyàn máa kọ́mọ lọ lé kí gbogbo time tẹ fi ń kọ́mọ lọ lé kí ó yẹn, tẹ bá kọ́ ọmọ kékeré àti kékeré, ọpọlọ mọ́ ń develop ní ọmọ máa explore, ẹ ti máa òbí wọn, ẹ ti máa rí àwọn nǹkan tó dà ẹ̀bọ́n ọmọ yìí fẹ́ ṣe, ọmọ tó yẹ pé eré ló fẹ́ máa sá, bọ́ọ̀lù ló fẹ́ máa gbá, ẹ ti máa rí lẹ́sẹ̀. Máa wọn ẹ̀sìn yìí báyìí, wọ́n máa ní pé ẹ gbọ́dọ̀ ṣe ni, ẹ gbọ́dọ̀ gbá bọ̀. Yes, okay, ẹ má bínú o. Okay.
Wọ́n á sọ pé ọmọ yín kò gbọdọ̀ gbá bọ́ọ̀lù, ọmọ yóò gbọdọ̀ gbá bọ́ọ̀lù, kò gbọdọ̀ kọrin, kò gbọdọ̀ jó, kò gbọdọ̀ ṣe gbá, kò gbọdọ̀ ṣe ṣàṣọ mímọ̀, gbogbo nǹkan tó lè mú yàn jẹ́yàn láyé, wọ́n á ní ẹ gbọdọ̀ ṣe é, ẹ gbọdọ̀ ṣe é. Ẹ wá rí gbogbo àwọn ìlú tẹ́sìn yẹn ti lọ tó ti gbalẹ̀, ẹ rí i pé gbogbo wọn báyìí wọ́n máa tòṣì nílùú yẹn. Nǹkan gbogbo nǹkan tó yẹ kí wọ́n fi ṣoríire láyé wọn, wọ́n ti fẹ̀sìn pa gbogbo ẹ̀ mọ́lẹ̀. Kẹ máa kírun lẹ́ẹ̀márùn láti ọmọ ọdún mélòó títí tí àwa fi kú, ìrun ẹ̀ márùn lójúmọ́ every day. Ah, ibi táìmù gan lẹ fẹ́ ní láti lọ fi ṣiṣẹ́, láti lọ fi pawó ẹ́, táìmù náà dà? Àfa wa pọ̀ káàkiri, wọn ò níṣẹ́, wọ́n máa gún ọṣẹ kiri, gún ọṣẹ kiri, gún ọṣẹ kiri, géré olórí ga palapá. Béèyàn wà láyé kò ní sinmi. Bẹ́ẹ̀ ni yẹn tún kú gan, wọn ò ní jẹ́ kókó ẹ̀ sinmi, wọ́n á tún lọ gé, wọ́n á tún lọ gbé gbogbo agbárí òkú yẹn ibi tí wọ́n tún sin sí náà ni. Ẹ́ o mi ìfẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù jàre.
Ẹ ṣé gan, Mr. Gbénga. Mr.
Gbogbo nǹkan tẹ̀lé Ṣe bó ṣe máa mo máa ń send àwọn nǹkan kan sí.
Ayinde ṣe wà ń bẹ̀.
Mo ní àwọn fídíò lọ́wọ́ tó pọ̀ gan-an. Àwọn fídíò tó mo ní, àwọn fídíò àwọn ọmọ Lárúbáwá gangan gan tó ń tako ẹ̀sìn yìí, mo ní lọ́wọ́ tó pọ̀ bí iyẹ̀pẹ̀. Yàtọ̀ sáwọn ilé tẹ́yìn máa ń ṣe gan, mo sì tún máa ń send ẹ fẹ́ mọ́ àwọn èèyàn tí mo máa ń send ẹ̀sìn kúrò kúrò, because ẹ̀sìn yẹn ẹ̀sìn àpàyàn ni, ẹ má jẹ́ ń tàn yín. Wọn ò lè lọ gbogbo nǹkan tó ń dánwò yìí sìn, wọn ò lọ ṣe nílẹ̀ Ìgbò, wọn ò lọ ṣe gbogbo kínní ní Ẹdó, wọn ò lọ sí gbogbo àwọn Wọrí. Ilẹ̀ wa yìí náà nìkan lè mọ̀ pé wọ́n ní agenda fúnlẹ̀ wa. Ilẹ̀ tiwa yìí ṣáà ni.
So Mr. Ayinde ṣe wà ń bẹ̀? Mr. Ayinde. Ok, Mr. Ezekiel ńkọ́, ṣe wà ń bẹ̀? Ah, ibi tẹ̀ wáyé ń pariwo, Mr. Ezekiel. Ah, ibi tẹ̀ wáyé, no, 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 tẹ́ bá ti dé ibi tí ó quiet, Mr. Ezekiel, kẹ́yẹ́ ká mọ̀. Ibẹ̀ yẹn pariwo. À ń gbọ́ yín so ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ṣe wà ń bẹ̀? So Mr. Ọlálẹ́yẹ, Mr. Ọlálẹ́yẹ, ṣé Mr. Ọlálẹ́yẹ wà ń bẹ̀? Ah, ọ̀dọ̀ ló ń ẹ̀kọ́ báyìí. Lárí ẹ̀ náà ló ń ẹ̀kọ́. So ẹ tán máìkì Mr. Akínkúnmi. Mr. Akínkúnmi.
Bàbá. Rárá sà.
À ń gbọ́ yín.
Ẹ̀kú àtàrọ̀.
Àwa ni.
Ẹ̀dẹ̀ kú ètò, ẹ̀kú wájú, ẹ̀kú kò lè dá. Ọlọ́run bá mi lọ́rọ̀ gbogbo yín, ẹ̀mí gbogbo everybody yín, látòrí bàbá bàbá Àkànbí ọlọ́ba olówó Èkó, bàbá anybody ọ̀n débẹ̀, wọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ́ni. Ṣe rí nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé ẹ mọ̀ pé àwọn àfáà yẹn, ó dàbí pé wọ́n ń sọ pé ẹ debate ìgbàkàwé kan bẹ́ẹ̀ jọ ìkànnì yìí, anybody tó bá tó gbangba sùn lọ yẹ òun làwa ń pè ó. Lóòótọ́ mùsùlùmí lèmi náà tẹ́lẹ̀, ìgbà tí mi mọ mùsùlùmí òun ni mò ń ṣe ọdún mo sọ ti yín sìn ẹ̀hẹ́, but ìgbà tí mo ti mọ it's a virus disease ni, mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́run. Kò ṣe pé irú disease yẹn dàbí pé màá tún wá kóran, kódà mo ti ń gbọ́n disease yẹn gan nù lára mọ́mísí mi. So it's normal thing because of what it just be like mo rí Islam bí coronavirus, ojú tí fi wò nìyẹn. Everybody ìgbà tó tó time kan, irun yẹn lo nose mask or this and that. Nǹkan tó bá fẹ́ ṣe pé I want to be
Cancer ju corona lọ, ó ju corona lọ, cancer.
Ẹ olówó Èkó, bàbá mi Ìṣọ̀lá gbà bàbá, nǹkan tẹ́mi rí ń bẹ̀ òun ni Èmi, nǹkan tó yẹ kí n send request ni pé mo kàn fẹ́ sọ fún yín. Ṣé mọ̀ pé ẹni tó ń fàlà òun ò mọ̀ pé là ń wọ̀ bàwá táwa ń wò yìí, àwa làwa mọ̀. Ìkànnì yìí is not for anybody say I wan debate this and that. Tí debate bá fẹ́ wáyé, bóyá tí radio station bá ti tó bá ti stand, ṣe understand sí báyìí, ibẹ̀ yẹn ni anybody tó bá mọ̀ pé sẹ́rí debate tẹ́ ẹ̀ sọ yẹn, wọ́n fẹ́ fi call attention nǹkan táwa gbé dání lórí platform yìí ni.
Fún wọn látẹ̀sán, ẹ mẹ́nu kúrò lórí àwa ọ̀báyàn kan ṣèyàn kan.
No.
Ẹ jẹ́ ká exchange topic láǹtẹ̀ láti sọ àwọn ò ní interest nínú nǹkan.
So no, because of what ẹ mọ̀ pé ẹ bá ti
kò sí nǹkan tó kàn wá pẹ̀lú àwọn àwa ń jí àwọn èèyàn wa ní.
Ẹ̀yin ẹ máa yí àwa táwa dé yẹn yín ṣe rí, ẹ máa gbọ́, ṣe rí nǹkan tẹ̀yìn ò mọ̀ lélẹ̀ bẹ́ẹ̀ ṣe ń jí àwa yẹn, àwa náà ń jí ẹlòmíì. That's how Islam come. Bó dẹ̀ ṣe máa lọ nìyẹn, torí bóyá Kúránà ló sọ́nà ó ló kàn wọlé, ó dẹ̀ máa ṣe kí ni ayọ́gẹ́lẹ́ jáde. Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Elédùmarè ló ń fọ́lẹ̀ rẹ̀ mọ́. Ẹ wo tó sọ wádà báyìí, ọmọ Oòduà, ọmọ Yorùbá gidi. Àwọn kan wá dúró, wọ́n ní wọ́n ń pa àwọn èèyàn wa Yorùbá. Àwọn kan dúró, wọ́n ń pa àwọn èèyàn wa nílọrin. Àròlúwo olúwo sọ ẹni tí o gbogbo àwọn èèyàn rẹ̀ dandan yẹn, ààrẹ wọn kan sùn kankan. Àwọn Tàdé ń wò lásìwájú nìyẹn. Ó dá mi lójú pé aṣíwájú family wọn ni wọ́n ṣaṣíwájú ìlú. Because of what? Ah, bí nǹkan ṣe ń lọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ̀jẹ̀ lórí wà lọ́rùn wọn náà. Yorùbá ni mo rí pé wọ́n máa ń ní human feeling jù láyé. Mi tí ìrẹ́dà tó dàbí kó ní human feeling tó Yorùbá láyé. Even go gan kí ọmọ aráàlú yẹn máa sàárẹ̀, Yorùbá máa ṣe lùwò pé ah, kí ló ṣẹlẹ̀? Nǹkan wá ń ṣẹlẹ̀ nírú Ìlọrin yẹn. Ẹ wá dúró abúlé tó ti gbà báyìí, bí abúlé bíi mẹ́rin wọ́n ń bọ̀ nìyẹn. Ṣùgbọ́n wọn pé ogun ò ní jalè Yorùbá lágbára Elédùà. Mo sọ yìí, mo dúró ná, kí n má dá àwọn èèyàn lágara. Ẹ jọ̀ọ́, kẹ́lómi gbóhùn sókè.
Ọ̀rọ̀ àìṣe Mr. Balógun ṣọ̀rọ̀ bẹ́ẹ̀. Balógun owó labí. So àti àwọn kan ní kí n gbé wèrè tó ń ṣe Islam sí sókè, mo ti gbé sókè o. Wèrè tó ń ṣe Islam lóòótọ́.
Yes, bàbá, èmi nìyá lágbo àwọn wèrè o. Mo ti lágbo wèrè.
Ah.
Ó ti wà lórí péèjì mi. Àwọn tẹ bá ti tètè wòsàn tí wọn ò bá dáhùn, ẹ send ẹ̀ sí mi. Mo ti lágbo báyìí.
Ẹ máa bá wa fún àwọn èèyàn 10 lágbo yẹn mú lálẹ́.
Ó ti dáa, ẹ ṣeun. Lákọ̀ọ́mù wà.
So Balógun, Mr. Balógun Owólabí, ó dà pé nìyí ṣẹ́ẹ̀sì ń bẹ̀ ní ẹ̀jẹ̀ send request. Ifá rínú, ẹgbóhùn sókè. Má pé Balógun yàn síbẹ̀ o. Ifá rínú náà ò sí bẹ́ẹ̀. Àwọn tó send request ní alẹ́ yìí, bí wọ́n ti lọ sùn, wọ́n tó send ẹ̀.
Assalamu alaikum ya Rabbi ya salam mara inshallah. Olówó Èkó, how are you? Good? MS Baba, how are you? Mo ṣàlàbọ̀ rẹ̀ làbọ̀ yẹ. Ẹ kú ètò. Àwọn àfáà ti gbọ́ àǹgógó. Ẹ pé mi gan, ó ti lọ.
Ẹ bá jà fún àgàn wọn, kò sẹ́ni tó máa fún yín ní ₦10.
Tá a sọ bẹ́ẹ̀, wàláwù Muhammed Abdallah Ṣàyí dínà mọ̀ láṣà wà kàláyé mú sírí ayára báwọn àfáà yẹn gbélé fún wa.
Ibo ló ti sọ yìí?
Ó ti kó èmi náà. Wọ́n fi ń gbé agogo ní àmọ́ kan tó ń sọ kàn, wọ́n ń ṣépè fúnra wọn ní àwọn olófo wọn láwọn àwọn ń tútù mọ̀ fún wa. Ìpè làwọn wèrè iṣẹ́ tó fi ń gbó lọ́wọ́ wa, àwọn scammer ayérayé. Àwọn náà yà máa ṣe àmì náà yàrá bíkà yà sàlám àmì àmì àdẹ ń gbé wọn ní ká fi bọ́jú àwọn ọgbà olè. So Ọlọ́run lójú báyìí ló yẹ kí irú ẹ̀yin báyìí kẹ́ wà ń tà á tiẹ̀ dúpẹ́. Ẹ̀yin ṣe àní ṣe àlìpọ́ Ọlọ́run lódùmarè mọ́. Allah Allahumma ya Rabbi Allah Allah là ń pè. Wọ́n ti fẹ́ gbọ́ Ọlọ́run lódùmarè kó lẹ́nu wa, wọ́n ní ká máa pe Allah. Allah dẹ̀rẹ̀ ṣìgìdì ni tí ò gbádùn eré lásán tí bá gbá ń blò gbogbo kàbá yẹn máa fọ́ dànù. Eré náà ní ká máa gbé orí, ká máa gbé ọwọ́ lé, ká máa yin eré, ká wá gbé Ọlọ́run lódùmarè tó jẹ́ tiwa, ká wá gbé kíni, ká wá gbé sẹ́yìn. Sọ àwọn bíbí wọn ti gbó àǹgógó. Ẹ̀rọ ọmọ Yorùbá ń sìn yá Allah, subhanallah, subhanallah, wọn ò lè pe Ọlọ́run Olódùmarè mọ́. So nǹkan tó ń fẹ́ ṣe gangan nìyẹn. Target wa ni pé kán wipe Ọlọ́run Olódùmarè yẹn, kán wipe ẹ̀ kúrò, kán yọ kúrò lẹ́nu wa, ká máa pe Allah ṣìgìdì olójú fífọ́ tí ò lè fi ràn ọlọ́wọ́ gúngùn méjì pẹ̀lú olóko ṣọ́ngbà. Òun náà ní ká máa ké pè. Àwọn pípọ̀ yìí gbé wa ń góńgó ni o.
Ẹ má jẹ́ n parọ́ fún yín, gbogbo kí ní tán, gbogbo náà kàn fi wá pawó ni, owó náà fi wá ṣe gbogbo kí ni wọ́n dẹ̀ mọ̀ bọ̀. Wọ́n fẹ́ wọ́n mọ̀ pé yes, èdè yìí àmọ̀túnmọ̀ ẹ̀. Àáfàá kan ló jáde, ó ní táyé àwọn ti bàjẹ́, wọ́n ti tú Quran sí English àti Yorùbá. Kí ló ń ka lára ń bẹ̀? Tí ò bá yẹ pé ẹgbẹ́ òkùnkùn ní Islam tó tọ́, kí ló ń ka lára? Kí ló tó fi sọ pé ayé àwọn ti bàjẹ́ tí ò bá nìkan tó ń hide? Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ wake up, ẹ wake up. Yìí ẹ̀ta wà yìí, ẹ wo, ẹ má sùn. Gbogbo kíní wọn kàn owó náà fi wá pa gbogbo àwọn tó dẹ̀ ń ṣe olórí ilẹ̀ Yorùbá. Wọn ń ṣe ọmọ ìlú yá yín táyé ọ̀tá yóò ọ̀tá àwọn ọmọ Yorùbá ò bá bàjẹ́ kó kàn wọ́n. Àwọn kan fẹ́ máa fún yín pawó lọ́wọ́ Lárúbáwá ni bọ́n yín ń gbó lọ́wọ́ Lárúbáwá, wọ́n tún fi ń pa owó lórí ilẹ̀ yín náà, wọ́n tún fi yín pawó because ẹ bá fẹ́ kó mọ́ sí ẹni láti pè wọ́n. Tẹ́ bá fẹ́ ṣe party kan, ẹ san 2 million, wọ́n á wá síbẹ̀. Ní sheikh kan kan gbá láti Ìlọrin, àbí kan kó wà lọ́fà kan gbé wá, àbí tó wà lÓgbómọ̀ṣọ́. Wọ́n fi yín make owó ni, wọ́n rán yín. Ìtòyà ẹ̀ máa rí wọn tó wọ́n máa tẹnu àbùkù. Ó easy fún wọn láti tẹnu àbùkù sílẹ̀ Yorùbá because they know pé ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kò lè máa tẹnu àbùkù sórí ilẹ̀ tó ń wà tó jẹ́ ilẹ̀ bàbẹ́. So these people, they don't give a fucking má jẹ́ sọ òyìnbó kọ́ máa lọ. Wọn kí ẹ̀ ń pa ìran wa, wọ́n á máa sọ̀rọ̀ burúkú ilẹ̀ Yorùbá náà yìí, máa attack gbogbo gbà kẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n láì agenda, wọn ní mission, they have agenda, they have motive. Àfàwọn ọmọ Yorùbá torí wọn bá ti kú ló wọn máa support nǹkan tó ń ṣe. Ẹ jí, gbogbo kíní Islam destruction ni, ìparun ni. Gbogbo ibi tí Islam bá ti wà kó ìlú yẹn ò ní ìsinmi ni. Ẹ̀mí burúkú dẹ̀ ni àlá yẹn, because ibi tó bá ti ń pè báyìí, ó máa ilẹ̀ yẹn máa gbóná ni, ilẹ̀ yẹn ò ní lójútùú ni. Ẹ Nàìjíríà ń sìn, ṣé ìgbà mélòó lókun sí ilẹ̀ Haúsá ò ti di Somalia tán? Mo ní Somalia kò ti di Afghanistan báyìí sìn. Ilẹ̀ Yorùbá náà fẹ́ dójúlé lọ́wọ́ yìí. Àwa aláwa ní ká jí, ká jára wa. Àlá yẹn ṣìgìdì ọlọ́wọ́ tó méjì à ń ràn padà sí káàbà àbí tó ti wá, wọn ò ní kò ní gbilẹ̀ lórí ilẹ̀ wa o. Ọlọ́run Olódùmarè máa fún yín mọ̀ ṣe. Ok, dúró náà o, ms bàbá, ẹ kú ètò, ẹ continue.
Alright, ẹ ṣé gan.
Yà sọ bí ìrun pípé ṣe wá àti ẹ̀ tó bẹ̀rẹ̀.
Ẹ mo rò pé fẹ́ ṣe wá àṣẹyìn àtàkànbí ni lẹ́ẹ̀kan.
Náà àti wá sí yà sọ àwọn tó fẹ́ ṣe ẹ̀kọ́ ṣe ẹ̀hún ọba lọmọ ní wọn lọ́wọ́n ní kàtà àbí pé yóò tutù dẹ̀.
Ok.
Tàbí ẹ bá wa gbóhùn sókè káwọn bàbá wa tó gbé àwọn háyà jáde.
Ẹ káalẹ́.
Ẹ kú ètò sà o.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò sà o.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe.
Ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. So ẹ jẹ́ bá wa tap.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ kálẹ́ sà, ẹ kọjá, ẹ kú.
Mùsùlùmí ni yín àbí?
Ah, mùsùlùmí ni mí o, àmọ́ àtìgbà tí mo ti ń wo program yìí báyìí, in fact, mi tí kírun ọdún yìí.
Bẹ́ẹ̀ ṣe wá kírun nínú ọdún yìí, ara ṣé nǹkan kan ṣe yín?
Ah, kò sí kankan tó ṣe mí. In fact, everything lọ bó ṣe yẹ kó lọ ni.
Ẹ sùn dáadáa àbí ẹ sùn dáadáa?
In fact, mo sùn dáadáa. In fact, ọkàn mi ní ó balẹ̀ jùgbà tí mò ń kírun gan lọ.
Bó ṣe rí nìyẹn. Téèyàn bá ń kírun, ọkàn ò ní balẹ̀.
Because Ah, ọkàn mi balẹ̀ jùgbà tí mò ń kírun lọ, because àtìgbà tí mo ti wo program yìí báyìí, in fact, mi ì jẹ́ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, because gbogbo nǹkan tí yẹn ti dedicate life ẹ̀ fún láti ilẹ̀ òun lọ̀rọ̀ Islam yìí. Wàá ṣáà dúpẹ́ fọlọ́run tó yí tó bá tí ó gbé yín jáde, tó tètè là wá lójú, tí ò jẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ.
Àwọn nǹkan tá a máa ń kà, àwọn àyà tá a máa ń mú wá, tá a máa ń kà, ṣe máa ń lọ yẹ̀wò fún ara yín?
Ah, mo ti yẹ̀ wò rí o, mo ti yẹ̀ wò rí. In fact, ẹ wà life lọ́jọ́ yẹn ni tí mo yẹ̀ wò, tí mo gbé ẹ ọmọ gbogbo àwọn tó nǹkan tó máa ń dùn mí bí àwọn àfáà tẹ máa ń gbé wá yẹn ni wípé wọn kì í farabalẹ̀ láti gbọ́rọ̀. So káláwọn náà máa ń farabalẹ̀ ní tó jẹ́ pé wọn kò ń ṣe nǹkan tí wọ́n ń sọ ó yàtọ̀ sí tí wọ́n farabalẹ̀ fún yín láti sọ̀rọ̀.
Then láti lọ máa check gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pé ah ah, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lórí bẹ́ẹ̀ o, wọn ní máa pariwo kí wọ́n yẹn Quran yín lẹ̀ ń lò, kíní kan lẹ̀ ń lò, nǹkan kan lẹ̀ ń lò ẹ̀yìn. So but ẹ mọ̀, mo rí Islam yẹn gẹ́gẹ́ bí business. Ẹn tí bí ogun tẹ́ ń sọ yìí sí báyìí, ó dàbí ìgbà tẹ́ bá ń ba business wọn jẹ́ ni. Ìtọ́ra kí n tó ń bí wọn nú nìyẹn. So nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ wọn nìyẹn sà. Bọ̀ aṣáà dúpẹ́ pójú àwọn èèyàn tí ń
Kò tiẹ̀ Kò tiẹ̀ wá ń ṣe business per se, bí ó bá ṣe pé bóyá wọ́n fẹ́ gbalẹ̀, you get? Wọ́n fẹ́ gbalẹ̀.
Wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n dẹ̀ ti ń gba ọ̀bọ̀. Kọ́lọ́n là wá, kọ́lọ́n liberate wa lọ́wọ́ wọn ní báyìí.
Ká ṣe máa dúpẹ́ pé lóòótọ́ wọ́n ti ń gbà wọ́n ti gba àwọn èèyàn
Kọ́lọ́n liberate wa lọ́wọ́ wọn. Ẹ wo irú èmi ń sìn báyìí, ṣé ń gbọ́ mi sà?
Ẹ̀rẹ́ kálẹ̀. Hello.
Ṣé ń gbọ́ mi sà?
Ẹ yìí ṣe sùúrù. Mr. Adéwálé, mò ń gbọ́ yín.
Irú èmi
Mò ń gbọ́ yín.
Irú èmi ń sìn báyìí, Saheed lórúkọ tèmi ń jẹ́ ní Muslim kìíní, Saheed lórúkọ tèmi ń jẹ́. But mo realize ó ní program yìí kan tí mo wò, ó ti ṣe díẹ̀ tí ẹ ti tẹ́ ẹ sọ̀rọ̀ nípa àwọn orúkọ. Mo wá realize pé àwọn orúkọ tá à ń jẹ́ gan, tá à ń pè ní Muslim name yìí gan, kò ń ṣe orúkọ Muslim gan, orúkọ àwọn Lárúbáwá ni. Because Muhammed tí à ń pè ní Muhammed yìí gan, ṣóun ló sọ̀rọ̀ ẹ̀ ní Muhammed ni? Ṣé bí àwọn bàbá bàbá ẹ̀ tó ń pè lẹ́lẹ́bọ náà ló sọ Muhammed? So táwọn èèyàn bá lè ronú délẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wọ̀n yí pé 19 làwọn people yẹn, 19 ni wọ́n, 419 ni wọ́n. Nǹkan tó jẹ́ wá bà mí nú jẹ́ jù ó ní fídíò Jack Mali tí mo wò lénìí tó ń sọ wípé èdè Lárúbáwá ó dáa ju gbogbo èdè lọ. Ah, ó dáa ju èdè Yorùbá lọ. Ó, in fact, ó bà mí nú jẹ́ gan. Kọ́mọ káwọn tá a pè ní kí ni wọ́n máa sọ̀rọ̀ bẹ́yìn.
Kò sí rọ́ńbẹ́. So nǹkan tá a fẹ́ confirm náà ní ká ṣáà ti rí pé gbogbo bá a ṣe ń kà yín náà lọ yẹ̀wò tó ráwọn kan sọ pé ẹ.
Ṣẹ́ẹ̀ṣì ń gbọ́ mi sà?
Ọmọ Fúlàní ni àáfàá tẹ̀ ń sọ yẹn ló ṣe sọ pé èdè Lárúbáwá dájẹ̀dẹ̀ Yorùbá lọ. Ṣe get? Ọmọ Fúlàní ni.
Ah, In fact, ìgbà tó sọ̀rọ̀ yẹn, mo fà, in fact, omi fẹ́ lè jábọ́ lójú mi pé ẹ o máa yí ó ń sọ wípé tá a bá fèdè wa bẹ Ọlọ́run, Ọlọ́run ò lè gbọ́ àfi ká lọ Lárúbáwá.
Tó ń ṣẹlẹ̀, Allah ló ń sọ. Tẹ bá bá Allah sọ Yorùbá, Allah ò Lárúbáwá nìkan ni.
Ẹ pé bí tá a bá fèdè ẹ pé Ṣé mọ̀ pé nǹkan tí àti pé tá a bá fèdè wa bẹ, ẹ mọ̀ pé Ọlọ́run ló ń pè. Ṣé you understand? Bọ́ ẹ mọ̀ kọ́lọ́run aṣá ti dúpẹ́ pé ojú wa ti ń là díẹ̀díẹ̀. Kọ́lọ́run là wá lójú, kọ́lọ́run jẹ́ kí ojú gbogbo àwọn èèyàn míì náà là, àwọn tó ju wọn ò tí ì là. Kọ́lọ́run jẹ́ kó.
Bàdà ọkọ tó ṣe yí pé tó bá sọ Yorùbá yẹn, ó mọ̀ pé tí àwọn bá ti ń ka gbogbo kìnìún yẹn lédè Yorùbá, lẹ́yìn náà bá gbọ́ tí wọ́n fa tiẹ̀ nǹkan máa lanu. Tẹ bá gbọ́ kéwù mi, ẹ wò pé à sójú ogun la wà ni, ṣé wọ́n ń jà ni? Nǹkan yẹn wọn ò ṣe lè ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ Kò sí rọ́ńbẹ́, ẹ parọ́.
Ọkàn ń wá tàmátàmọ́ ni Nǹkan tó wà ń bẹ̀.
Ẹ parọ́. Ẹ parọ́, ẹ mọ̀.
Tí ìmọ̀ọ́mù bá gbèrún dúró, tó bá ka àyà alákọ̀ọ́kọ́, tó bá wẹ̀ yẹn, kò ní ríyàn kan lẹ́yìn ẹ̀ mọ́.
Ẹ mọ̀ nǹkan tí wàá
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Lágbára Ọlọ́run, ibi tó máa padà dé náà nìyẹn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Sókè ẹgbẹ́ àlọ́ ẹ ṣe.
Olówó ètò, ẹ jọ̀ọ́ bàbá mi, lẹ́nujọ́ mẹ́ta ẹ máa bá wa ka ìsájà, ẹ bá wa tú dáadáa, kẹ wá bá wa kọ́ tiẹ̀, ká wá jẹ́ kó rìn jìnnà nílẹ̀ nínú ayé. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ ṣé.
Àlọ́ ẹ ṣe.
So, Sunan Ibn Majah 706. It was narrated from Muhammad bin Abdullah bin Zayd that his father said,
Muhammadu tó jẹ́ ọmọ Abdullahi, tó jẹ́ Abdullahi tó jẹ́ ọmọ Saheed, ó ní bàbá òun wí pé
The messenger of Allah was thinking of a horn,
ó ní Muhammadu ó ń ronú nípa ìwo,
and he commanded that a bell be made,
Muhammadu bá pàṣẹ pé kí wọ́n lọ ṣe agogo. Kéré o.
And it was done.
Wọ́n bá lọ ṣe aago náà, aago náà bá bọ́ sí ó di ṣíṣe.
Then Abdullah bin Zayd had a dream.
Abdullahi bin Saheed ó bá lálàá.
He said,
Ó wí pé nínú àlá náà, ẹ máa gbọ́, ó wí pé
I saw a man wearing two green garments,
ó lóun rí arákùnrin kan tó wọṣọ méjì, ó jẹ́ aṣọ àwọ̀ eléwé,
carrying a bell.
Ó.
Ó lárákùnrin náà bá gbé agogo dání, aago kéré o.
I said to him,
Ó lóun bá wí fárákùnrin yẹn pé,
"Oh, slave of Allah,
ẹrú Allah,
will you sell the bell?"
ṣé o máa ta agogo yìí ni?
He said,
Ó wí pé,
"What will you do with it?"
Ó ní kí ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀?
I said,
Òun wá wí pé,
"I will call the people to prayer."
Ó lóun máa pe àwọn èèyàn kan wá kírun.
He said,
Arákùnrin yẹn wí pé,
"Shall I not tell you of something better than that?"
Ṣé kìí sọ nǹkan tó dáa fún ẹ ju aago yẹn lọ?
I said,
Ó wí pé,
"What is it?"
Kí ni nǹkan náà? Ẹ gbé mi débẹ̀.
He said,
Arákùnrin yẹn bá wí pé,
"Say,
máa wí tẹ̀lé mi.
Allahu Akbar, Allahu Akbar,
Allahu Akbar, Allahu Akbar, ṣìgìdì Allah ló tóbi jù.
Allahu Akbar, Allahu Akbar.
Ṣìgìdì Allah ló tóbi jù, ṣìgìdì Allah ló tóbi jù.
Ashhadu an la ilaha illallah.
Ó wá lóun jẹ́rìí pé,
Ashhadu an la ilaha illallah.
Ó lóun jẹ́rìí pé ṣìgìdì Allah nìkan ló tóbi jù, kò sí nǹkan míì àfi ṣìgìdì Allah.
Ashhadu anna Muhammadan Rasulullah.
Ó wá lóun jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ Allah ní í ṣe.
Ashhadu anna Muhammadan Rasulullah.
Ó tún kígbe ta, Muhammadu sẹ́ òjíṣẹ́ Allah ní í ṣe.
Hayya ala salat.
Mo ní ẹ wá kírun.
Hayya ala salat.
Ẹ súré tètè kẹ́ ẹ wá kírun, ẹ wá wọkọ̀ ọ̀la.
Hayya ala falah.
Ẹ gbéra sọ, ẹ wá kírun, ìyá Múlíkà, ìyá Sàráfà, ìyá Ìmúrànẹ́lẹ́, ẹ wá kírun.
Hayya ala falah.
Ẹ jára fọfọ, ẹ wá wọkọ̀ ọ̀la, ẹ wá kírun.
Allahu akbar, Allahu akbar.
Allah, ṣìgìdì Allah ló tóbi jù, tóbi jù lọ.
La ilaha illallah.
Mo dẹ̀ jẹ́rìí pé kò sí nǹkan míì láti sìn àfi ṣìgìdì Allah.
La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Ṣìgìdì Allah ló tóbi jù, ẹ̀dẹ̀ Muhammadu òjíṣẹ́ Allah ni.
I bear witness that none has a right to be worshipped but Allah, and I bear witness that none has a right to be
Wọ́n jẹ́rìí pé kò sí nǹkan míì tó yẹ kó sìn àyàfi ṣìgìdì Allah. Wọ́n dẹ̀ tún jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ Allah ló ń ṣe.
And I bear witness that Muhammad is the messenger of Allah.
Ó dẹ̀ lóhun tún jẹ́rìí pé Muhammadu òjíṣẹ́ Allah ló ń ṣe.
So okay, ó dàbí gbogbo kíní ta kan Lárúbáwá yẹn ni wọ́n sọ túmọ̀ ẹ̀. Abdullah bin Zayd went out.
Ẹ wọ́n wá tún sọ ní Gẹ̀ẹ́sì. Ẹgbẹ́ ẹtún gbẹgbẹ́ sókè.
Abdullah bin Abdullah bin Zayd went out and came to the messenger of Allah and came to the messenger of Allah
Abdullahi bin Said yẹn bá jáde, ó gbéra, ó gbéra jáde. Ó wá bá Muhammadu.
and told him what he had seen.
Ó wá sọ nípa àlá yẹn, bí bàbá arúgbó kan tó wọṣọ alámì ewé bó ṣe kọ́ òun nírun kíkí.
He said, "O messenger of Allah,
Ó wá sọ fún Muhammadu. Muhammadu òjíṣẹ́ Allah,
I saw a man wearing two green garments
mo rí arákùnrin kan tó wọ aṣọ àmì eléwé méjì o,
carrying a bell,
tó gbé agogo dání,
and he told me the story."
tó dẹ̀ ṣàlàyé fún mi bá a ṣe máa máa pèrun.
The messenger of Allah said,
Muhammadu òjíṣẹ́ Allah náà bá wí pé,
"Your companion has a dream.
àwọn ẹ̀mẹ̀wá àwọn náà, àwọn sàábé náà tó ti lálàá kan.
Go out with Bilal to the mosque
Ó yá, bọ́ta kó pe Bilal kẹ́ lọ sí mọ́ṣáláṣí
and reach and teach it to him.
Kó o dẹ̀ máa kọ ní gẹ́gẹ́ bí àlá tó láti ohun tí bàbá tó wọ aṣọ alámi ewé yẹn tó sọ fún ẹ, kó o máa kọ́ Bilal.
For he has a louder For he has a louder voice than you."
Torí Bilal ohùn ẹ̀ lọ sókè gẹ́rẹ́ gàrà.
I, Abdullah, went out with Bilal to the mosque
Abdullahi bá gbéra pẹ̀lú Bilal, ló ń bá lọ sí mọ́ṣáláṣí.
and I started teaching him the words,
Arákùnrin bá bẹ̀rẹ̀ sí ní kọ́ Bilal bó ṣe ń pè wọ́n.
and he was calling them out.
Bilal bá ń pariwo, ó bá ń pè wọ́n, ó bá ń pè wọ́n, àwọn èèyàn bá ń jáde.
Umar al-Khattab heard the voice and came out saying,
Alikatab náà bá gbọ́rùn náà, ó bá bọ́ta, ó bá wí pé,
"Oh Messenger of Allah,
Muhammadu òjíṣẹ́ Allah,
by Allah,
nípa ti Allah,
I saw the same dream as him."
Ó nírú àlá báyìí náà lòun lálàá, nǹkan tóun lójú àlá náà rè.
Hassan Abi Buaid said,
Hasan Abi Suwaid náà wí pé,
And Al-Hakam told me that Abdullah bin Zayd
Aliakan sọ fún òun pé Abdullahi Saidi
concerning that,
nípa ìrun pípé yìí.
I praise Allah, the possessor of majesty and honor, a great deal of praise for the Adhan.
Ó lóun yin Allah tó ní gbogbo nǹkan, Nípa báwọn ṣe gbóríyìn fún nípa ìrun pípé.
Since the news of it came to me from Allah,
Nígbà tó jẹ́ pé ìròyìn yìí wá láti ọ̀dọ̀ Allah sọ́dọ̀ òun,
so due to it,
ó ní ó tọ́ sí i.
I was honored by the information.
Ó ní ó jẹ́ iyì fún òun nípa ìròyìn tí wọ́n mú wá yìí.
During the three nights,
Nípa alẹ́ mẹ́ta yìí,
each of which increased me in honor.
Ó ní alẹ́ kọ̀ọ̀kan yìí ó bu iyì fún òun.
So ìrun kíkí yẹn, ìtàn àlá ni.
Bí ìrun kíkí ṣe wá nìyẹn o. Wèrè kan ló lóun lálàá o. Òun ni àwọn sílẹ̀ wọn wá bímọ, wọn máa ń pè ní sọmọ létí, ayala salan, ayala sala, ayamamadilala. Kí ló ń ṣe tẹ̀ sórí burúkú kiri náà?
Àlá àlá alálàá ni wọ́n ń pè sáwọn kan létí.
Àlá lásán tí wèrè kan lóun lálàá lẹ́yìn dẹ́ ẹ máa bímọ, ẹ máa sọ́sọ́mọ létí.
So Mr. Mi mọ̀ bóyá ẹrẹ́ bóyá mi bóyá network ni èèyàn kan wà lókè yẹn. If heavy gold, ẹ gbóhùn sókè bọ̀, èèyàn kan wà lókè yẹn, mi ò mọ̀. Heavy gold.
Àbọrúbọyè o.
Àbọ̀ ìwọ iṣẹ́, ẹ gbóhùn sókè.
Gbogbo àtọyìn ẹ̀yin bàbá mi. Mo kí bàbá àkọ́bí, mo kí yín bàbá, ẹ kú ètò, kò ní bàjẹ́. Ẹ̀mí ò tì mí.
Ká mute yín.
Ẹ mo ti kí yín tán ni, so kí n má máa disturb yín.
Alright, alright, ẹ ṣé. Alright, ẹ ṣé. So Mr. Ayinde.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ yà.
Mo kí everybody o. Mo kí MS Bàbá, Àkànbí Ọlọ́ba, Ọbalọmọ, Olówó Èkó, gbóyìn, mo kí o. Ah, ẹ kálẹ́, mo kí gbogbo yín fún gbogbo
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín. Adákẹ́ fún yín.
fún Fún gbogbo ìkẹ́.
So Mr. Ṣé Zadi of TikTok ni? Zadi of TikTok. Tẹ́ bá di send request, ẹ máa wà pẹ̀lú fóònù yín. Eh? Mr. Ezekiel.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Àkùṣe orílẹ̀-èdè Yorùbá yọ ọkàn wa balẹ̀, ṣé o. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ nípa pé wọ́n fẹ́ gbalẹ̀ yẹn, kò sí rọ́ńbẹ́ o. There is a one area ní Kòròdú. So area yẹn, ó ní ọ̀rẹ́ mi kan tí ó lọ gbalé sádùúgbò yẹn. So ìgbà tó máa fẹ́ lọ paint ilé yẹn, ó ṣáà gbé mọ́tò ẹ̀ lọ. Meanwhile, ọjọ́ tó kọ́kọ́ lọ wo ilé yẹn, àwọn àáfàá yẹn ti ń ṣọ́ wọn, wọ́n ti ń ṣe everything. So ìgbà tó wá fẹ́ lọ paint ilé yẹn, wọ́n ti ń paint ẹ̀ lọ bá àwọn àáfàá yẹn, bọ́ ṣe kó àwọn dé nìyẹn. Bọ́ ṣe ní pé, ah, ẹ lè gbé àdúgbò yìí o. Ah, ah. Ìgbè ẹni tó bá mọ àdúgbò tí mo sọ yìí, Ìgbè ní àdúgbò yẹn wà o. Ìgbè ní Kòròdú. A ní àwọn lè gbá àdúgbò kẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní rárá, ẹ ń ṣara wa, ẹ lè gbé, ẹ lè gbé. And àdúgbò ni mò ń sọ yìí, kò ń ṣe ojúlé kan o. Bí odindi, because ibẹ̀ yẹn tóbi dáadáa. So wọ́n ní bẹ́ẹ̀ lè gbé bẹ́ẹ̀, kíní kan wọ́n á ọ̀dà ìwà láyẹn ṣáà pọ̀ gan. So àwọn àfáà yẹn, because ẹni tó nílé yẹn gangan gan sáà pa abroad ló wà, ó ti gba owó. So àwọn àfáà yẹn ni wọ́n tax ara wọn, ni wọ́n ní láti refund ọ̀rẹ́ mi yẹn. Ṣe understand? Wọ́n tax ara wọn, wá refund ẹ̀ padà ní owó yẹn. So ìgbà tí àwa ìṣàwọn ń ṣe investigation lọ́wọ́ àgbẹ̀ pé èèyàn tó bá ti ń ṣara wọn bẹ́ẹ̀ yẹn, àwọn tó bá ti ń ṣe Muslim bíi tẹ̀blíkì wọn ẹ̀ bẹ́ẹ̀, wọn ń gbà kan máa gbé àdúgbò yìí. So ah, in fact, kí ni ẹ, ó really surprise mi pé nílẹ̀ Yorùbá, ṣó yẹ kó nǹkan báyìí máa ṣẹlẹ̀, káwọn kan máa sọ pé torí ẹ̀sìn kan wọn ò lè gbà kí ẹni àwọn kan máa gbé àdúgbò kan nílẹ̀ Yorùbá, kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tó bá tẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo bí, àti tó bá tẹ̀ jẹ́ bóyá bí Ìlọrin yẹn ló ti ń ṣẹlẹ̀, èwo ní Ìkòròdú tó ń ṣẹlẹ̀ ní Ìkòròdú tí kò dẹ̀ sí anybody torí kan sọ sí, tó dẹ̀ mọ̀, tí everybody dẹ̀ mọ̀, because a padà ṣe investigation, a rí pé yes, òótọ́ ni. So ní àdúgbò ẹ, ẹ jọ, ẹ bá wa ké sí àwọn èèyàn tó.
Wà ní àwọn aláṣẹ. That is rubbish, that is total rubbish tó ń ṣẹlẹ̀ nínú ìlú, ní àwọn ìlú tí a tó forí wa sọlẹ̀ sí, tá a lè gbé tán ní pé kínní. So òun ni ẹ ṣé gan pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa bùkún yẹn. Ṣé gan.
Ẹ ṣé gan, Mr. Ezekiel. So Mr. Alabi Adex.
Àwọn ìlànà ìbọ̀rìṣà tí wọ́n ń ṣe yìí.
Alabi Adex. Alabi Adex, ẹ sọ̀rọ̀ náà. So ìrun táwọn mùsùlùmí máa ń pè tí wọ́n bá fẹ́ kírun, tó máa pè irun, èèyàn kan ló lálàá. Gbogbo nǹkan bí Islam, bí àlá, bí àlá, bí kẹ́yàn kan lọ lálàá, bí ìyanu sàárè náà, èèyàn kan ló lálàá tó lọ bá Muhammadu pé òun lálàá, kó tó máa sọ pé ìyà kan wà, ìyanu sàárè. Ẹnìyẹn náà bóyá ó ti mu, bóyá ẹnìyẹn ti ṣá, ó ti ṣá gbó ẹ̀yọ́ tó lọ sùn. So ó wá lálàá páwọn kíní kan yọ sóhun, bí Muhammadu náà ṣe change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. So pé ìyanu sàárè, so gbogbo kíní yẹn bí àlá, bí àlá. Muhammadu náà gbà tó máa náà máa bá pé Jubril máa mú nǹkan wá, kò jọ bí àlá, kò jọ bí pé wọ́n gà á lọ́rùn mọ́lẹ̀. So irọ́ lásán ni gbogbo ẹ̀, hallucination ní Islam, irọ́ ni gbogbo ẹ̀ from A to Z, látòkè délẹ̀ irọ́ ni. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjọmọ ènìyàn, wọ́n kàn wá fi kọ́ àwọn èèyàn lẹ́rù ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Àwọn àáfàá yẹn ò ní sòdodo fún yín o, torí pé ìjẹ ìmú wọn ti rọ̀ mọ́ ẹ̀sìn yẹn. So ó máa nira fún wọn láti jẹ́wọ́. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ. Ẹ dẹ̀ mọ̀, ẹni tó bá fẹ́ gba oúnjẹ lọ́wọ́ ẹni, wọ́n á máa ní ṣe ló dàbí ẹni pé ó fẹ́ pa ni. So nǹkan bó ṣe rí nìyẹn. But ìjọ́ tá àáfàá kan bá ti rí iṣẹ́ míì tó ń sọdowó, ó máa jẹ́wọ́, ó máa jáde tán pé ẹ̀yin ọmọ Yorùbá, irọ́ ni o. Ìyẹn àáfàá tó bá jẹ́ ọmọ Yorùbá ni o. But àwọn Fúlàní, ẹ má gbàgbé, wọn ò lè fi Islam lẹ̀ o. So Hype King.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́.
Yeah. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa o.
Àṣẹ.
Èmi náà fúnra lára mi, orúkọ tí mi ò sí níbẹ̀ nígbà tán, mi ò ní consent nígbà tí wọ́n ń sọ mi lórúkọ. Ọmọ Yorùbá ni mí, ṣùgbọ́n bàbá mi àti ìyá mi, ìdílé Mùsùlùmí náà bí wọ́n sí. Èmi náà fúnra lára mi, inú ìdílé yẹn náà bí èmi náà sí. Àfíìsì náà dẹ̀ sọ mí. But like a while ago, I don't know, I start feeling, ọ̀rọ̀ tí mò ń sọ bí ọ̀rọ̀ 2023 ni o. I start feeling some kind of differences, like kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, things are not going the way it should go. So, and I'm somebody that doesn't live my life just ordinarily. I make consultations. I make consultations. Tí bá lọ sọ́dọ̀ àwọn àfáà mi gan, tí bá lọ bá wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kò yẹ kó fẹ́ ṣí àyà kan nù Quran kan kà o. Ewé kìíní kan, ewé kìíní kan, ewé kìíní kan náà ló máa lọ já gbogbo.
À ń gbọ́ yín.
Gbọ́ mi sà.
A ti ń gbọ́ yín.
Ok, ní gbogbo ibi tí èmi ti kéwú, torí Kwara State lèmi ti kéwú, Òró ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìlọrin, kò jìnnà sí Ìlọrin much. So gbogbo àwọn religion yẹn náà ó yí expand dé gbogbo bẹ̀yẹn strongly. So a kéwú náà dé àwọn level kan. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan pé mo kéwú yẹn. If not this thing, I will not understand it the way I actually did. So tá bá lọ bá àwọn àfáà, tá bá sọ fáfáà pé nǹkan báyìí, nǹkan báyìí ni issue o, kò ṣe pọ́n fẹ́ ṣí Quran fún ẹ pé kó lọ kàbí báyìí kí solution wà. Wọ́n máa padà lọ mú àkáǹtì kan jáde náà ní orí eku, orí ẹyẹ, ewé eléyìí, ewé eléyìí. Tó bá dẹ̀ wo gbogbo nu Quran, mi ò ríbi tí sàábé kan àbí ànábì kan àbí nǹkan tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀. So mo ní doubting mind kan lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ yẹn. So bíi 3 years ago, I stood up for it and I started asking questions. Tó bá ti béèrè àwọn question kan, the response that they will give you is, o ò lè ro bẹ́ẹ̀ yẹn, you don't have to think too deep, you don't have to. Functionality yìí, Ọlọ́run dẹ̀ ló fi sórí wa. We have to use all these functionalities. A ní láti rò ó, a ní láti rò ó. Ọlọ́run ló, tí ò bá wúlò, Ọlọ́run ní fún wa rárá. So I started asking questions. Mo wá lọ bá bàbá kan tó jẹ́ bíi confider, kò ń ṣe wọn ò kọ́ mi ń kéwù, wọn ò kọ́ mi lẹ́ni tí àfáà ni wọn. Kódà ilé tí mò ń gbé, mọ́ṣáláṣí bí àwọn náà ń kírun fún wa. Wọ́n wá ní ọmọ Yorùbá gangan làwọn o, kí n kàn fi kí n bo àwọn nǹkan kan. Ìbílẹ̀ àwọn gangan fúnra wọn is into this ìbílẹ̀ stuff. He does things, a lot of things. Wọ́n á jó eléyìí, jó eléyìí, jó eléyìí, tí wọn kò dẹ̀ ń ṣe àṣà Saudi, Tí ò sínú Quran, tó jẹ́ pé àṣà àwọn bàbá wa nílẹ̀ Yorùbá yìí ni. Good. Ìgbà tẹ́mi ti wá rí àwọn nǹkan yẹn, I go back home. Èkó mò ń gbé. I go back home, back to Ọ̀ṣun State. Ọmọ Ìlárùngún ni mí. I go back home and I start making request. Request tí mo make yìí, lára àwọn tó jẹ́ àwọn àfáà nù family wa, mo lọlé, mo lọ bóyá bíi 2 weeks. I make sure none of them see me. So I go to local places, traditional places. I go there to make research. Then I found out that nothing actually concern this our family with this religion. The root of our family was very, very traditional. Àgbẹ̀dẹ, ọlọ́dẹ, àwọn tó ń bọ̀gùn, àwọn tó wà ní family wa nìyẹn. Bó wà láti ráfà, daddy mi ò kéwú, wọn ò kéwú rárá, ṣùgbọ́n irùngbọ̀n tó wà lẹ́nu daddy mi ojú tí chief imam lọ. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ fún daddy mi lórí ẹ̀sìn yìí, daddy mi ò ní gbọ́. But inú mi dùn fún kinní kan torí mo achieve nǹkan kan. Bí n tiẹ̀ tí achieve anyone, mo achieve nǹkan. This program, I played it for my mommy. My mom came to my side about a month ago. I played this program for my mom, and up to the with the things she has been hearing before, she got confused. Mo dẹ̀ ní láti sọ fún yín lẹ́ni tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú, that my mother now is out of that religion and I myself am out of that religion. Ó dùn mọ́ mi nínú, ó dùn so good.
Ẹ wo ní tẹkibiri.
Bí mi achieve nǹkan mi láyé, mo achieve nǹkan yẹn, ó dẹ̀ dùn mọ́ mi nínú, and the work is still going on. Ó kú daddy mi, and I will do it. I will do it. I am sure about that. I will do it. My dad is somebody that is wise. I know he's somebody that understands. He's somebody that is intelligent, but he's already been locked, and mi mo sure pé kò sẹ́ni tó ti explain irú nǹkan báyìí fún un rí. He believe so much that God, Allah, òun náà lọ́lọ́run. He believe so much. Even today, I'm a teacher. I'm a teacher by profession. I work with Lagos State. I'm a civil servant. So ní school lẹ́nìí, ó yìí ní bàbá kan ní school tó ìbéèrè lọ́wọ́ mi lẹ́nìí pé torí wọ́n mọ̀ èmi ní school, wọ́n máa ní pé èmi ò lẹ́sìn, èmi ò ṣẹ́ ní tì. Wọ́n máa ń ṣàdúrà lásẹ̀mílì ìjọ tó bá kàn mí, I pray the normal Yorùbá way. Mi ò attach ẹ̀ mọ́ Jésù Kristi àbí kí n attach ẹ̀ mọ́ Ànábì. I pray the way I hold my head and pray in the morning anytime. So I pray like that. Wọ́n dẹ̀ ti mọ̀ ọmọ mi. So the man asked me today that kí ni reason àbí kí ló mú èmi tèmi fi sọ pé mi ò ṣe Muslim mọ́ tí mi yẹn. So I find it difficult, although mo ti gbọ́ kíní yẹn rí o, I find it difficult to differentiate between Allah and God. Ó yé mi, ṣùgbọ́n to explain to him with evidences, I don't get it. So I don't go too deep into it. I just tell him ìjọ tèmi àti wọn bá ráyè, a máa sọ̀rọ̀. This thing, I would like to understand it more. I would like to understand it more.
All right.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kékeré kẹ́ tó tó fele.
One thing. Okay.
Mo kí yín, bàbá mi. Báyìí lèmi ṣe bẹ̀rẹ̀. Ilé mi mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n bi mí pé kí ni mo rí. Mo wá sọ fún wọn, mo ní Allah ní ká mọ òun ká tó sin òun. Àyà yẹn wà, bàbá mi máa bá mi gbé jáde. Ó ní ká mọ òun ká tó sin òun. Mo wá béèrè lọ́wọ́ àwọn ẹ̀jẹ̀ mi pé èèyàn mélòó ni wọ́n fún ní opportunity láti mọ̀ Allah kó tó di pé a bẹ̀rẹ̀ sí ń sìn? Torí pé wọ́n bí gbogbo wa sínú ẹ̀ ni. Ibi tí mo ti jàre wọn nìyẹn. Allah ò dẹ̀ kì í ṣe Olódùmarè, torí Allah ní tá bá ti fẹ̀ sílẹ̀ kan pa wá. Mo wá béèrè lọ́wọ́ àwọn ẹ̀jẹ̀, mo níṣẹ́ lè pa mí báyìí? Ah, wọ́n ní pípa bíi ti báwo? Mo dẹ̀ tọ́ka sí ibi tó wà. Tó ti yé yín.
Àwọn ìtọ́ka yẹn náà lèmi náà fẹ́.
Ẹ ìtọ́ka yẹn òun lẹ ẹ wá get pen and paper lẹ̀ báyìí. Tí bàbá mi bá ti ń sọ, kẹ́ máa jot tiẹ̀ down ní tẹ́ máa fi win wọn nìyẹn.
Just a minute o, just a minute o.
Ẹ gbóhùn sókè, bàbá mi.
Okay.
All right. Nǹkan tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ náà ni pé téèyàn bá fẹ́ deal pẹ̀lú problem, èèyàn máa deal pẹ̀lú ẹ̀ láti root náà ni. Mo bá ẹni mo bá yín yọ̀. Èmi náà sọ pé ọmọ Yorùbá, kò ń ṣe pé mi ò sọ Fúlàní. Yorùbá, we are very, a ní ọpọlọ, ṣe get, a smart gan. Tá a bá wo, tá a bá sọ nǹkan fún yẹn, wọ́n fi sọ pé àbọ̀rọ̀ tó fọmọlúwàbí, tó bá sọ nǹkan fún un, tó bá ti lọ yẹ̀ wò, tó bá ti rí pé ah, irọ́ ni kinní yìí, á tètè kúrò ńbẹ̀. Àwọn àgbàlagbà, àwọn ìyá wa, àwọn bàbá wa tó wà ní ẹ̀sìn yẹn, wọn ò rẹ́yàn sòdodo fún wọn. Ìjọ tẹ bá tí èèyàn kan bá ti fún wọn ní convincing evidence ní pé kinní scam ni, táwọn náà dẹ̀ rí tẹ́ fún wọn ní kinní kejì, wọ́n máa kúrò ńbẹ̀. Ó ṣùọ̀, wọ́n máa kúrò ńbẹ̀. So kínní àwọn tó rán wa lọ lé kéwú gan fi pé Allah yìí òun náà lọ́lọ́run. Allah òun ṣe Ọlọ́run òṣì gidi ní o. Tá a bá níwọ tí o wà ń sàlẹ̀ tí ó sì ń rú ẹ lójú, tó sì ń wò ó pé nǹkan tá à ń sọ yìí ṣódodo ni àbírọ́ ni, o lè send request, a máa gbé ẹ wá sókè.
Allah kò kí ń ṣọlọ́run. Tẹ́ ẹ bá ti mọ̀ wípé Allah kò ń ṣọlọ́run, ọjọ́ yẹn náà ni o máa fi Islam lẹ̀. Allah ń ṣọlọ́run, and tí a dẹ̀ ti mọ agenda tí wọ́n fẹ́ wá fi Islam ṣe, tí wọn náà dẹ̀ fẹ́ káwọn àrọmọdọ́mọ ẹ̀ kí wọ́n ṣerú, a máa wọ́n náà máa wí pé àkíní yìí òótọ́ ni, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ náà. Tí wọn náà dẹ̀ rí gbogbo báwọn Fúlàní ṣe ń ṣe káàkiri, ìwọ náà máa mọ̀ pé kíní irọ́ ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Kò sí nǹkan tá a fẹ́ gbà ní àwọn kan ní wọ́n bẹ̀sìn jẹ́ ni wọ́n ń a ò bẹ̀sìn jẹ́. We are only telling you the truth. Allah ò kì í ṣe Ọlọ́run. Islam irọ́ lásán ni. Muhammadu wọn ò rán sí wa, wọ́n wá fi scam wa ni. In fact, Allah kò lè sọ̀rọ̀. Quran kò kí ń sọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Muhammadu ni. So Muhammadu ló ń act as Allah. Jubril ó kàn fáwọn èèyàn ńlá ń bà ní. Ṣe ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Oníkálukú ló ní tiẹ̀. Wọn ò rán Muhammadu sí wa, wọ́n ní tiwọn. Àwọn nǹkan táwọn Lárúbáwá gbà pé ó ṣe ó dá wọn nìyẹn, àwọn Lárúbáwá ni. Tẹ́ ẹ bá lọ àwọn Chinese náà, àwọn Chinese náà gbà, wọ́n ní nǹkan tó gbà ipò dá àwọn náà wọ́n ní. So báwa náà ṣe ní tọ̀dọ̀ tiwa, the same nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ fi tọ̀dọ̀ tàwọn Lárúbáwá, wọ́n fẹ́ fi colonize wa, wọ́n fẹ́ fi gba original lọ́wọ́ wa, kí wọ́n sọ wá di òfútù fẹ̀tẹ̀. So gbogbo kínní irọ́ lásán ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. So ẹ ṣé gan, mo really appreciate yín. So testimony ńlá nìyẹn. So.